Wèrè ṣá. And these two guys that involved with a marriage woman, they are blackmailers. It's still the same thing. Kí ló wá ẹ̀yin ojú òtí ẹni láti mo dé ń wẹ̀ lánàá nígbà tí inú ẹ̀ ń dùn, ló ń dìde lórí chair, ló ń jókòó. Mo ní sórí ẹ pé ṣá. The same case study tó gbé sórí table ẹ̀ tó solve tì òun láwá tí wá gbé wá láti other social media platform tínú ẹ̀ wá ń dùn lé lórí. How are you going to solve that one if you cannot solve the one that close to you? Iṣẹ́ ọ̀run ẹ gangan, how to resolve the conflict between the gigolo outside and the family and the children, the husband? Oh, lè resolve. The only thing is that ẹ fẹ́ destroy. You want to destroy that home. You that want to destroy someone's home, àwọn tí wàá gbé the same case wá fún ẹ, threesome, because that man, that engineer threesome, is not a husband, because first wife ẹ̀ náà, wọ́n ló ṣe fídíò jọ tó ń bá sùn, ó dẹ̀ lọ gbé fún àwọn Facebook fracas speakers. So who is he? Is it not the same thing like Lagata? Bí mi ṣe rò nìyẹn. And you people, you guys, you don't even think of those. Ìkọ́nà àwọn ọmọ twins yẹn wá sórí platform Bíntì. Nígbà tí Bíntì kọ́kọ́ sọ pé àyà tì ní, nígbà tó ọmọ yẹn lọ contact Bíntì pé it's me, Bíntì wá unblock ẹ̀. Mo gbọ́ tọmọ yẹn sọ pé, "Can you stop talking about KD Fashion?" My heart bleed. My heart bleed. Ṣé rí tá bá yọ tí Làgàtà kúrò ń bẹ̀? What about those children? Làgàtà mọ̀ nǹkan tó ń ṣe. Làgàtà ó mọ̀ nǹkan tó ń ṣe, and the more you people are coming for us, because I'm one of the victims of Lagata, because he gave me defamation of character. I'm one of the victims. Torí máa ń sọ èdè kan, mo ní ó gba inú mi láti sọ̀rọ̀ Lagata. I'm one of the victims. So you want to shut people up, not to talk about Lagata? Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. If I have that, kí lorúkọ ẹ̀, fún àwọn ọmọ inú ilé yẹn, feeling for those children, the same thing apply to my children as well. But my own is that my family knows everything. Tí bá ń ṣe show, wọ́n rí ọkọ mi mọ̀ pé mo invite Lagata sí party. Ọkọ mi mọ̀. My husband doesn't have to follow me to all the parties. Kò ń ṣe àwọn ṣe husband and wife tá máa wọṣọ kan náà, tá máa jọ wọlé tí kan náà, àǹkárá kan náà ẹ̀. Kò ń ṣe dandan. Àwọn tó ju Làgàtà lọ, wọ́n ní wọn lábúrò ní UK. Tá a jọ ń lọ sí party, tá a jọ ń lọ sí club, my husband know. Àwa jẹ́rù Làgàtà yẹn. Olórí burúkú yín, àwọn èèyàn wá ń wá, àwọn tó jẹ́ victim Làgàtà wá ń wá fún Làgàtà. Olórí burúkú yín wá gbẹnu sókè. Ẹ̀yin máa ṣàǹfààní bí Làgàtà ṣe bó ṣe tọ́ka àwọn èèyàn. Ẹ jẹ́ ń gbẹ́sẹ̀ sílẹ̀ dáadáa. Bí Làgàtà ṣe stock àwọn èèyàn, bó ṣe fún àwọn èèyàn ní defamation, bẹ́ẹ̀ ni irú Làgàtà máa ṣe ṣe fún gbogbo ọmọ yín láti ìbẹ̀rẹ̀ dópin. Àdàbí tó bá jẹ́ kò ṣe pé Làgàtà ṣe bẹ́ẹ̀ ló kù bá pé Làgàtà ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín tẹ́ bá sọ̀tọ̀. Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní. Ta ni yín? Ta ló gbé monopoly of head teacher fún yín, àbí principal, àbí class captain? Ta ló gbé fún yàrá yín? If people like us, we are not strong, some people have stopped. They've closed their accounts because of Lagata.
Ó ti lé àìmọye èèyàn lọ́sẹ̀, ó ti lé àìmọye èèyàn lọ.
Ó ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ta ni Lagata lórí 5 5K tó fún yín àbí 10 10K? Ẹgbẹ́ receipt yín jáde, ẹ jẹ́ àwọn nǹkan tí Lagata fún yín.
Lagata that collecting money from JD Party. Lagata that cannot go to nice hotel to go and enjoy himself. Going to travel lodge. You can see your philanthropy yín. Philanthropist yín tó jẹ́ pé she pay ni she pay she he doesn't have class. Lẹ́yìn wá ń sọ kò ní bá mi bẹ́ńṣọ́ fún gbogbo yín. Anytime you come out and say anything stupid thing, like Lagata can be somebody in front of you. Lagata báwo? Ibo lọ́fíìsì olórí burúkú ẹ̀ wà? Mo bẹ̀rẹ̀ ni. Kò ní bá mi bẹ́ńṣọ́ fún Lagata, ayé Lagata máa bàjẹ́, ó máa ṣorí burúkú ni. The same case wọ́n gbé sórí table yín tẹ́ ẹ̀ rí sọ tẹ́ ẹ̀ rí yanjú, òun lẹ wá wọ bàtà ajó fún tẹlòmíì. Ojú ò tì yín, yín olórí burúkú má ṣàǹfààní. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè tó lé. You people are shouting that man's name. One with God. Ọ̀rọ̀ yín ò jọ mí lójú náà because I know you very well. Àwọn èèyàn tó kàn ṣe because alábòsí làwọn Yorùbá wa.
Làgàtà di gba pátá yìí.
Alábòsí.
Làgàtà di gba pátá.
Alábòsí ni wọ́n. And thank God today I'm happy. 2024. Mo clear mind mi, mo clear conscience mi. Mo expose ẹ pé you are a bad person and you even show it. You show it to the world. Èmi ò parọ́ mọ́yàn, nǹkan tó bá jẹ́ téèyàn ni máa sọ. The same thing happened to you, one with God, you. Àkọ́bí yín, you. The same thing happened. Something similar like that happened. That you want your child to have a rest of mind. The same thing happened to Baba Ibeji as well. But nǹkan tí ẹ̀yin wá ṣe ni pé ẹ wá ju Bàbá Ìbejì under the truck. Because nítorí ọmọ tẹ́ pọ̀n tẹ́sẹ̀ ń wọlé. Ẹ̀yin náà lẹ pọn Kàrímọ́ ń jọ́ sí, torí ẹ̀ ni mo fi bínú sí yín. Ẹ̀yin ò sí ibi tó da láyé yín ni, kí ló dé? Tó bá ń pèèyàn ní mummy, màámi, màámi, grandma, grandma, ẹ wùwá ẹ̀ for once.
Jenna 870. Ẹjọ, so one with devil wà lára àwọn tó ń pọn Kàrímọ́ káàkiri ńgbà yẹn.
Àṣẹ bí nǹkan tí mo fi tínú fi bí mi tí mo fi wá fún nìyẹn.
Ẹ
Òun ló sọ pé Karimo is a nice girl.
Eh?
She's very kinní kan. She's very respectful. Lọ́dọ̀ Nobuzara.
Yé.
What we got ní.
Ó tán, ó tán.
And you know the reason why she said that if Ayodele Famuyiwa that wants Karimo to come to her party. Ṣèbí ṣẹ̀ṣẹ̀ sọ yẹn ni. Not knowing that kí ló ṣẹlẹ̀ tó bá máa fi pàtàkì Karimo wájú tàwa. Who is Karimo? So gbogbo yín jọ ṣàbòsí ni. Gbogbo yín. That is why ni Karimo ṣe ń yàtọ̀ sí yín
I thought that was light off ni o, light off mo pè gbà yẹn o.
No, light off yẹn, light on ọ̀tọ̀ ní party yẹn, from the party light on. Ọwọ́n yẹn ṣe wá lọ sí títí. Mo torí mo rántí pé wọ́n ní wọ́n lọ sí party kejì.
One with devil.
So party One with God lọ́lọ́dẹ̀.
Kẹ́ guys tó máa ń ṣe.
Òun náà ni.
Tí One with God máa ń ṣe. Ó ní ìgbà tó ń fúnra rẹ̀ máa sọ, ó ní Ayọ̀délé Fámúyìwá àbí kí nìyẹn ń jẹ́, ó ní ó sọ fóun pé òun fẹ́ mú Kàrímọ́ wá, wípé òun dẹ̀ ní òkè ó mú wá.
Òun náà ni mo mọ.
Ìgbà tó dẹ̀ mú wá, from there làwọn sọ̀rọ̀. So from there ló ti rí wípé ọmọ dáadáa ni. Ẹ̀gbọ́n àmọ́.
Òun náà ni, same thing náà ni mo sọ pé ọmọ Ayọ̀délé Fámúyìwá ló fẹ́ jẹ́ kó wá sí party ẹ̀.
Ayọ̀délé Fámúyìwá àti Kàrímọ́, wọ́n ní relationship.
Wọ́n sọ̀rọ̀.
Physical wọ́n, ah, ó tán.
Nítorí ẹni
God bless you.
Kí la tún wá ń wá?
Ibi tí justice ti máa wá nìyẹn, ibi tí máa gba justice ni.
Ee, àmọ̀ sí
Nítorí ẹ̀ ọ̀dọ̀ nítorí ẹni Kàrímọ́ máa fi sọ yìí pé àwọn legal team yín gangan, Kàrímọ́ máa ń rí gbogbo wọn fín.
Ó ti ṣá wọn sí recording àti fídíò evidence.
Ó máa tún kọ ìdè kan.
Ọlọ́run o.
Àti gbàgbé nǹkan tí Kàrímọ́ máa ń sọ.
No wonder, no wonder.
Ó ní àwọn tó ń súnmọ́ bàbá gangan gangan, ó máa ń sọ, Kàrímọ́ máa ń sọ. So the moment tí One with God sọ̀rọ̀ yìí 2026 yìí, ah, ah, nǹkan tí Kàrímọ́ sọ kò purọ́. Tọ́lọ́ máa ń kìka bọ́ legal team lójú ni. Ó máa ń kìka bọ̀ wọ́n lójú ni. Táwa máa ń jà, but a dúpẹ́ lọ́wọ́ tèmi.
Àwa ò mọ ní àmọ̀ pé wíwá ló ń tẹ̀ ń sọ.
Òótọ́ làwa wò ní
Ah, oh God.
Torí ọ̀tọ̀ ló máa gbé wá síta, ọ̀tọ̀ ló ń ṣe nínú ilé. Nítorí ẹ̀ lèmi tètè Nínú ilé ọ̀tọ̀ ló ń gbé síta. Ẹ má forí mi gbégùn. Ó better kí n sòótọ́ pín. Tí bá rí òótọ́, kí n sòótọ́, kí conscience mi kó clear, torí mi ò ń ṣe bàbí àǹlà mi ní ṣe kí n máa ṣe fọlọfọlọ. Tí bá ti rí red flag, màá bọ́tà, màá sọ red flag rẹ o. Èmi ò tí inú pé kínní. The loyalty I have is because of that young man tó pa sínú ilé, and we are looking for what by him inside. That's all. I always say this thing: I come alone, I go alone, and thank God you people ẹ̀ ń support òṣì. Ẹ ti gbàgbé pé ọmọ tẹ wá jà fún ta ni Làgàtà kò ní bá Làgàtà kò gbé igbá sórí gbogbo píṣọ̀ mi lọ kó sínú igbá yẹn, ó máa gbaná. Ọlọ́run aláìtàláì, tí kò bá ní gbaná, pè mí lọ́mọ àlè. Ibi tó bá gbé lọ, tó bá sọ fún ẹ pé o ti ṣe orí, pè mí lọ́mọ àlè. Lórí burúkú, a máa ní kémi apologize. Apologize for what? Lórí burúkú ní ìyálà ìjà ẹ, bàbá ẹ kò ní da fún wọn ní inú kòtò tó wà. Àdàbí tí bá ṣe bí fún ẹ, ìwọ lórí burúkú, má ṣàǹfààní ọmọ ẹ, máa wò pàbó. Lórí burúkú ni ó rí pé máa fún ẹ jẹ pé kò ní da fún ẹ. Apologize for what? Lẹ́yìn yẹn, kí lórí gbé jáde? Èmi tí mo gbọ́n, mo sọ fún I know how to handle people. Lẹ́yìn yẹn, kí lórí gbé jáde? Nothing. Èmi mo ní nǹkan ẹ lọ́wọ́. Wo ló ṣì the moment tí mo ti wá fún One with God ní 2024 tó wọ́n sending, ó pè mí ní December, mo ní òkè máa bọ̀ mi gan dẹ torí pé nọ́mbà méjì mo tún fún ẹ, mo tún kó fún ẹ. Wọ́n ṣe ń play game yẹn nìyẹn. Ó dẹ̀ ń tí ọ̀rọ̀ sí mi lẹ́nu, mo ń gbé ẹ padà. Ìwọ ló pe ọba. Mo dẹ̀ sọ fún lójú Dracula yẹn kó gbé ẹ lọ sí court, kémi wá jẹ́ witness. Ìwọ ń sọ fún mi kékeré mi bring it out. Ṣe rò pé mi jẹ́ àbẹ wèrè wèrè tí kò ná pọ̀ bí ní ọpọlọ bí láti ló pè mí ni? What am I going to show in the court? Ìwọ òpònú ọmọ játijàti, ó rò pé kó máa fò kiri street UK ni èèyàn fi jẹ́ big guys. No, you are nothing, you are minus zero. Níbi táyé ẹ bàjẹ́ dé, ọkùnrin tó bá ti ń dóyàwó ní ìyàwó lé, ó lé ọkùnrin ni. Especially nílùú òyìnbó, ó lé ọkùnrin, ọkùnrin tí kò ní ṣe, because o ò lè tọ́jú àwọn young ones tó jùlọ. You cannot maintain them, you cannot maintain them. That's why, to the extent tọmọ yẹn tún fẹ́ pa ọkọ ẹ̀, because Ọlọ́run ló ní pé màá yẹn fi kámẹ́rà sínú ilé. Kéde Fashion fẹ́ pọkọ ẹ̀ ní tó bá rọ́kọ ẹ̀ pé ó máa yanjú ẹ̀. Kámẹ́rà tó wà nílé ní ohun tẹ́ gbọ́ yẹn, kámẹ́rà tó wà nílé ni. And Lagata plan tọmọ yẹn tó bá pa ọkọ ẹ̀ tán, tó fẹ́ jẹ́ kó pa ọkọ ẹ̀, ìwọ gbé mi lọ sí court. Ó mọ̀ pé mò ń trigger yálà ìyá ẹ̀. Gbé mi lọ sí court kó wá mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀. Àwa pa ọkọ ẹ̀ tán, wàá tì sí lórí gbogbo kí brain ẹ̀ ó wà lọ́wọ́ ẹ̀. Àwa ta lé, àwa sọ àwòtá àwọn ọmọ yẹn di oh God, àwa sọ wọ́n sí oh God. Àwa ta lé, àwa kó gbogbo owó lé, àwa kó fún ẹ. That is your plan, that is your plan, and that is what you want. So that man máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, wọ́n tún máa fi iná sí fúnra wọn. Máa yàn ní lè concentrate lórí àwọn ọmọ ẹ̀. Ìwọ lórí burúkú, má ṣàǹfààní. Tó bá jẹ́ pé o fi àtọ̀ ẹbí wọn sílé ayé, Lágàtà, ìwọ náà ní fọkànbalẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀, because ìkànnì ẹ̀ òṣì orí burúkú tí gbogbo yín ti sọ lẹ́yìn nínú WhatsApp group òṣì tẹ́ lọ dálẹ̀, òun ni láti wá fi ń wọ ẹ̀tọ́ síta tí kò ní orí pípé àti One with God tó ń lanu gbàlà gbòòlò. Ọkùnrin yẹn bímọ síta, tó bá bímọ síta, ṣó pààyàn ni? Is he the only man in the whole world tó bímọ síta rí? Tó bá dẹ̀ nà Kéde Fashion, Kéde Fashion mọ̀dọ́ Metropolitan Police láti lọ report. I rather go to the police.
Station than go to a friend or family that will expose everything in my house outside. Ọlọ́pàá ò ní sọ kankan, inú ilé wa lọ́tún máa yanjú ẹ̀. Wọ́n dẹ̀ bá wọ́n máa settle everything ni. Kò ń ṣe pé wọ́n máa fi handcuff séèyàn kan lọ́wọ́. Nonsense. Ẹ̀yin ìka dédé yìí. Ẹ tí ẹ wo àwọn ọmọ yẹn, ẹ mọ nǹkan táwọn ọmọ yẹn ń go through ni. Fún ọmọ yẹn tó fi lè wá sórí platform bí ń tí ẹ mọ̀ pé kíní yẹn tí yàn fẹ́ tí wọ́n ní. Yóò lọ sí játijàti. Like, I love Lagata. You can love Lagata torí pé ó ti múrí yín sínú gbani. Wọ́n ti forí yín sínú gbọ́dẹ̀, ti forí yín sábíyá. Cup of tea ti yín nìyẹn. But Lagata is evil. Kò síbi tí Lagata máa dé láyé yìí. Ṣé ní gbogbo internet love Lagata yẹn, ẹ̀yin náà lè máa lọ bàjẹ́ lẹ́yìn.
Ó máa bàjẹ́ babẹ̀ jẹ́ ni. Bọ̀bọ́ yìí kò kì í sí níbi kan gidi.
Kò síbi tí Lagata máa dé láyé yìí tó máa ráàánú. Kò ní rí àánú. Gbogbo tó bá ń pín àánú níbi tó fẹ́ lọ yẹn, tó bá máa fi débẹ̀, àánú yẹn máa tán ni lágbára Èdùmàrè. Àdàbí tó bá jẹ́ pé mo ṣe nǹkan tí Làgàtà ni mo ṣe lókù. Wo Làgàtà, wo wọ́n máa gbé ẹ dìgbàdìgbàdìgbà, ó máa ráre kú ni. Èmi mo sọ bẹ́ẹ̀, ó máa ráre kú ni. Àfi àwọn ló ṣe, ó máa ráre kú ni Làgàtà, ó máa ṣèṣin kú ni. Àdàbí wàá fẹ́ kú sí mi lọ́wọ́. Ṣé rò pé mi wà náà àwọn tó manipulate, tó ń yí ọpọlọ wọn kọ́ tẹ̀lé ẹ gbogbo wọn èmi kí ló wà lọ́wọ́ ẹ tó ìwọ fẹ́ máa èmi blackmail mi lórí kíni? Lórí pé o take picture Happy Sexy àbí kí lorúkọ ẹ̀ tó ń gbé Dublin tọ́ni yẹn náà cross fuck ọlá ọlá glory. Ẹ̀yin olóṣì, ẹ̀yin oníranù dédé.
Gbogbo wọn Gbogbo wọn ṣàǹdóra wọn lórí platform láti ni.
Ẹ tí ẹ wà wọn ọmọ yín.
Everybody just going anybody. Àmọ̀ ṣe nǹkan báyìí o.
Ọmọ fọwọ́ tẹ lẹ́yìn àbí kò fọwọ́ tẹ lẹ́yìn. Fọ́tò ẹ wà lọ́wọ́ mi lọ́pọ̀lọpọ̀ wa kò ní bá mi bẹ́ iṣọ́ fún ẹ. Ìwọ ló gbé sórí kinní ẹ̀, mo lè gbé. Ìwọ kọ́wọ́ síwájú, Abisex òfin. Ìwọ ló kọ́wọ́ tiẹ̀ sí. Sórí ló kó sí ní àbẹ̀yìn. Ẹ̀yìn náà ni. Ẹ̀ṣọ́ òun náà tẹ̀ lẹ́yìn, ó ń tẹ̀ nídìí. Ayé gbogbo yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ṣé lórí yín ò pé ni? Orí social media lọ́ máa ti straight in brain yìí. Ẹ̀yin ìka. Nígbà tí Làgàtà sọ pé yeyeye yéjì tẹ̀wé tí ń tẹ̀ wọ́n dì, olórí burúkú yín, ẹ̀ máa ń tẹ laughing emoji ni. Ẹ̀yin olòṣì. Wọ́n wá ń cross fuck ara yín, wọ́n ń gbé yín lọ sí the cheapest hotel. Ẹ wá ń sunkún kiri títì.
£20 per day. Àmọ̀ ṣe nǹkan o, twenty pounds.
Ibi tó ń kó àwọn refugees, tó ń kó àwọn homeless tó bá ti gbá ní títì, tó máa ní kọ́ fún wọn shelter. Olórí burúkú yín máa rìnrìn ni. Ṣáyìn ò mọ̀ pé ó máa ṣẹlẹ̀ lénìí ṣá? Nítorí ẹ̀ ní pé nǹkan tá a bá ń ṣe lénìí, ẹja àròtọ̀, ẹja àròlá, ẹja àròlá. Tó bá jẹ́ yín hùwà dáadáa ni, tó bá jẹ́ Làgàtà jẹ́yàn dáadáa ni, a máa paná kínní adẹ̀rẹ̀, máa bá Kéde Fashion sọ̀rọ̀, wọ́n á yanjú ẹ̀ nínú family wọn. But because Lagata is already involved, ẹ jẹ́rí gbogbo secret expose Lagata wọ ló ní wọ́n ti ń sọ fún mi lẹ́yìn, mo ní ká máa wò ó. But eléyìí o, ìwọ ló ní sọrí gbogbo ẹ̀yin tẹ̀ nǹkan mi jẹ́rí comment yẹn máa ṣì wá fún Lagata mọ́. Ọlọ́pàá ìyálàjà yín kàn, ẹ lọ gbé wá. Tí bá dé Nàìjà, ẹ competition kò ní bá mi dá fún yín. Ẹ̀yin olòṣì má ṣàǹfààní. Ṣé kò ṣe ẹni tó ní ìyàwó gangan ló sanwó private investigator? Mo sọ fún àwọn tó ń tò mí ní ẹni kò ń ṣe èèyàn lásán kọ́ ló ṣiṣẹ́ yìí, wọ́n sanwó ni. Èyí ẹ rí àwọn fídíò yìí, èèyàn lásán kọ́ ló ṣiṣẹ́ yìí, àwọn expert ló ṣiṣẹ́ yìí. Gbèrè má ṣàǹfààní. Ẹ fẹ́ pa ilẹ̀ lẹ́ni. Ẹ̀yin ò mọ̀ pé àwọn expert yẹn, àwọn private investigator yẹn ló ní kó fi kámẹ́rà sínú ilé. Ah, ẹ mọ̀ bóyá àwọn náà wá install gbogbo ẹ̀. Bàbá Àbẹ́jì, I salute you, ọkùnrin ni ẹ́.
Ẹ̀mí yín máa gùn bá ẹ máa rẹ́ mi tọ́jú àwọn ọmọ yín. But ẹ dáríjì KD Fashion. Olórí burúkú lọmọ òṣì tó fokó ba ìyàwó yín jẹ́. Ẹ dáríjì KD Fashion. Mi ní dandan ní kẹfẹ́ra yín. But ẹ dáríjì nítorí àwọn ìbejì àtàwọn àbúrò ẹ. Ẹ dáríjì torí olórí burúkú lọmọ yóò lò sí fokó ṣe souvenir yìí. Kò fẹ́ jẹ́ kí dáríjì KD Fashion kó lè àfẹ́tọ̀ táwọn ọmọ yín. Nǹkan tó ń ṣe nìyẹn o. Ó mọ implication kínní olórí burúkú ọmọ tó ń fokó ṣe souvenir kiri títì, tó lóun fokó ṣàánú fáwọn ìyáláyà ẹ̀. Ó lò sí lọ sí Amẹ́ríkà, ó dé báyìí, ìyá ẹ̀ kú. Wọ́n wí gọdù náà kò ló sọ fún mi sí pé mi kú mọ̀. Ẹ kú kò pẹ́ tí ìyá ẹ kú, wọ́n sọ pé kínní o ti rá lọ sọ́dọ̀ láti ẹ. Wọ́n ní Weston sọ̀rọ̀ mi. Mo ní ẹni tí ìyá ẹ kú, ìgbà wo ló dé tí ìyá ẹ kú? Wọ́n wá ní Weston sọ̀rọ̀ ẹ̀, ṣó yẹ kó tiẹ̀ lánàá sọ̀rọ̀? Ìwọ náà dẹ̀ ló sọ fún wa, ó sọ́ǹtà gbangba, onímọ̀mí ẹ mọ̀ pé ọmọ líle ni ẹ́. Ìyá yẹn ti mọ̀ pé ìyá yẹn ò mọ̀ pé ó tiẹ̀ máa dé ìlú òyìnbó gan ló ṣe wọn. O tún jí perfume. You see how useless you are. Perfume.
I say this guy is a pauper.
Perfume, ọ̀nà jí perfume, ọ̀nà jí perfume, perfume kọ́ máa ta ní £500. Perfume ló jí. The moment tó gbọ́rọ̀ Senator Yisha àti lady yẹn, bíi pé kó lọ bá lady yẹn orí àti wò pé gbà tó ń powó ńláńlá, kò mọ̀ pé audio money ni tó ń powó ńláńlá. Gbogbo wọn ti ń tẹnu bọ́, ti ń bú Senator yìí lóní olóṣì. Gbogbo yín náà fẹ́ tó ẹ fẹ́ tó kíù ni ẹ lọ korofo lẹ́ máa bá ń bẹ̀, ẹ ní rí nǹkan kan.
Ẹ mọ̀ bóyá ó tẹ̀sí lọ díẹ̀ díẹ̀ mọ́ ẹni ẹlẹ́ni.
Yes, gbogbo wọn ìrí gbà yẹn ni tí gbogbo wọn mo ní má jẹ́ kó sọ ẹ́ lẹ́nu. Mo sọ fún yẹn náà, mo ní o lè lọ́rọ́ àwọn olóṣì náà lọ́ máa ní ká ní eléyìí, ah, ó fẹ́ yàn kan, àwọn náà lọ́ máa bàjẹ́ torí ìlànà ní ìwọ dákẹ́, obìnrin ní ẹ́, kó lè lọ náà lọ. Àwọn olè gigolo, set of gigolos. Ẹ jáde ni gbogbo yìí máa ń tún jáde, tún jáde ni wọ́n máa lọ restaurant. Tọkùnrin bá ti ń lọ restaurant every week, is a irresponsible man. Every week restaurant, restaurant. Ó mọ iye tẹ́ ẹ̀ ná restaurant jẹ́ tẹ́ ẹ̀ ń lọ, ó mọ iye tẹ́ ẹ̀ ná. Ṣe máa kórè kó délé? Ẹ lè kó délé. Owó àwọn obìnrin náà lè ń gbà. Àwọn èèyàn wa máa ṣiṣẹ́ bí akúrí. Ẹlòmíì àti róbìnrin tó máa lọ gba loan ní báńkì. Ẹ máa tó rí, á máa tó sunkún wá pé àwọn gba loan o. Wọ́n máa á ti rí wọn dáadáa. Àwọn ẹ̀gbọ́n yín, àwọn tó jọ àwọn ẹ̀gbọ́n yín lọ, wọ́n ti gba loan fọkùnrin lu yìí táwa mọ̀. Wọ́n san gbẹ̀yìn ní ọkùnrin yẹn fi wọ́n lẹ̀ ni wọ́n dá san nígbà tó wó sì níyì, £20,000, £30,000, wọ́n dá san gbẹ̀yìn ni. Ìdíje ni wọ́n gbé lọ gbáǹká. Èyí tẹ́ ẹ rò pé going out, dressing up, putting makeup on nípa ẹ̀ lajú ní nípa ẹ̀ ní brain. You don't have brain. That doesn't show that you guys have a brain. Ẹ wise, ẹ lo strict kìíní rárá. Ẹ wọ́n máa ń ṣe bíi babianla nonsense. Àwọn kan sọ dáyé tí 70 àwọn òtẹ̀ láì tá mọ́mọ́ yálàyà yín rí nbìkan tẹ́lẹ̀ ni. You don't want you to like me? Are you putting food on my table? Ta ni ìran yín? Ta ni yálàyà yín gan? You better not to like me because your story is so dirty. Wọ́n gbọ́dọ̀ mọ̀ mímọ́ yín. Pé bọ́ bá fún yín council flat gan, ẹ̀ sílé, ẹ̀ ṣe party pé wọ́n fún yín council flat. Àwọn ebi nà dédé Àwọn adé lóyìnbó tán, wọ́n máa ṣe, wọ́n máa form, wọ́n máa fake, ẹ máa fake ẹ̀. Ayé tẹ̀ gbé ní Nàìjíríà kẹ́ tó wá sí lóyìnbó, ayé wo ló ayé tí èmi gbé Nàìjíríà go better ju ní tí mo gbé lóyìnbó lọ. Oh yes, oh yes, mo ń sọ with my full chest ni. Ẹ̀yin oníranù dédé, nǹkan kékeré ló ń jọ táṣẹ́rẹ́ yín lójú. Irú Làgàtà yẹn, irú Làgàtà yẹn, ẹ mọ̀ pé òṣì lẹ, òṣì lẹ ló ń fi ń ṣàyò òṣì. Ẹ̀ ń fi òṣì kan, ẹ̀ ń fi òṣì kan aya yín. Sweat òṣì ó ti ń kan sweat yín tẹ̀yìn kọ́ àlùbáríkà sára. Pẹ̀lú ẹ̀ náà nǹkan ó bójú yín jẹ́, kò ní bá mi da fún ẹ Làgàtà àti gbogbo ẹni tó bá fẹ́ gbèjà Làgàtà. Ẹ̀ ní ṣàǹkan rẹ̀ jẹ́. Àdàbí tí Làgàtà ò bá ṣe evil fáwọn èèyàn, àdàbí tí Làgàtà ò bá fẹ́ bá túlé onílé lókù gbà pé Làgàtà ń túlé onílé, ó ń stalk èèyàn dórí ibi iṣẹ́ wọn, dó ọ̀dọ̀ migration. Ah, gbogbo yín lè máa forí ko láti ṣe ìdùbàrè. Ìyẹn olóṣì dédé. Anything Làgàtà máa wá fún yín ni mo ti sọ fún yín. Anything Làgàtà kó recruit trillions of you, máa mú yín wálẹ̀ pàkà torí kò sọ̀rọ̀ lẹ́nu yín. Kéde fashion lè fẹ́ jẹ́ kí n máa drag, mo dẹ̀ máa drag ẹ̀ mọ́ Làgàtà because àwọn lọ́jọ́ lọ cross fork. Bóyá nǹkan tẹ fẹ́ nìyẹn, let's go. Yín ká dédé, èèyàn ṣe nǹkan burúkú ìsẹ̀kẹ́ mú ẹnu yín kẹ́ dákẹ́. Ẹ̀yin platform láti ní kíní yẹn tuntun fi worst tẹ́lẹ̀ bí n ti rárá ń àwọn èèyàn dẹ̀ rárá ń mèkè, kò sáriwo, ó rárá ń ṣe é, kò sáriwo. Lóṣì Làgàtà ń fọwọ́ lálẹ́ pé àwọn tó máa kó, àwọn tó máa kó. Ìwọ tó jẹ́ pé na so so mouth you get, wọ́n máa rán àwọn ọ̀daràn kọ́ lọ́pa bíntín àbí tí nǹkan kan bá ṣe bíntín, ìwọ ló pa Làgàtà, confam. Tí nǹkan kan bá ṣe family bíntín, tó ṣe ìyàwó ẹ̀, tó ṣọmọ ẹ̀, ìwọ ni. Má dẹ̀ ní káwọn family bíntín kọ́ máa lò tọlọ́pàá, kọ́ ló spiritual, confam. This is not Mohbad one. Spiritual ló máa bẹ́ẹ̀ fi lò. Gbogbo àwọn tó fẹ́ gbèjẹ́ máa jẹ́ inú ẹ̀ ni. Wo lórí burúkú, ọmọ òṣì, nonsense. Ẹ má bínú jàre. Thank you, thank you, General Vengeance.
Hello, General. Hello, sir.
Ó dà pé wọ́n bí ẹ sọ̀rọ̀ sí yín jàre, ẹ má bínú.
Hello, every generals in the house. Those are the comment section. I just want to ask a question first. The name of this Lagata, does anybody know the meaning of his name? If you know the name of his name, you will understand who he is. I don't know who gave him that name. I don't know where he got it from. But the meaning says closely following or passing onto or cleaving onto, intercourse or familiar connection with. Is always connecting with people, families, to destroy their own. That's what he does. And it's very foolish of him. He's not a man. Téèyàn bá wà tó jẹ́ pé kó kàn máa kó máa súnmọ́ àwọn obìnrin kó lè bá ayé wọn jẹ́. Orúkọ ẹ̀ nìyẹn. Káwọn èèyàn lọ wo meaning orúkọ yẹn. Mi ò mọ ẹni tó fún lórúkọ o, bóyá òun ló fún rẹ̀ lórúkọ lórí orúkọ yẹn mú. Wípé jẹ́ kí n máa já eléyìí because orúkọ yìí ó jọ mọ́rú èèyàn tí mo jẹ́ nínú ayé. I don't know who he is, and I believe he's not a man of his word. He doesn't have respect for himself. A man that can be like this and be taking women, married women, to an hotel is not responsible. He's not a responsible man at all. He's not a responsible man. Imagine, wọ́n lò ní 75 Fake account. Kí ló fi ṣe? Ibo ló ti rí? Méjì gan mi ò lè dá sí tán, mi ò lè ló tán. Ó wá ṣí account 75 lórí àwọn èèyàn. Kí ló wá fi ṣe? Ó fi ń gba camera down, ó fi ń ṣe gbogbo ẹ̀. Ah, it's a shame on you, man. Tó bá níyàwó ńlé àbí ó bímọ, lójú tì mí fún ẹ. Tó bá ti ní, ó dàbí ẹni pé o ò tí ní nǹkan kan nìyẹn. Ọkùnrin tí ò bá dẹ̀ ní nǹkan kan náà ló máa ń wúrú àwọn ọ̀wà tẹ̀ wú yìí, because o show wípé o wà responsible in any way. Eh? How can you have 75 different fake accounts? Kí ló fẹ́ fi ṣe? Kí ló ń fi ṣe? Ló rán iṣẹ́ ọmọdé tòrutòru, àbí báwo ló ṣe ń pòwe Yorùbá? Kí ló fi ń ṣe?
Ẹ ti drop ni. Any other person, ẹ sọ̀rọ̀. Tóyìn, Ìyá Ọ̀yọ́, Yẹtí 70, àwọn president, ẹ káàsán bẹ́ẹ̀ òbí, ẹ káàsán, ṣàlàáfíà lẹ́wà. Ìyá Ọ̀yọ́, any other person tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ó dàbí pé Vengeance ò sí tòsí. General Vengeance. Ah, kí ló ṣẹlẹ̀?
Hello, everybody. Yọ̀yọ̀. General Vengeance. Can you hear me?
Sorry, Peperempe, we can hear you talk. Oya, gbẹ́nu sí speaker bá sọ̀rọ̀.
Ìyá mi. Ìyá mi.
Ó yá, yá, yá. Bá a sọ̀rọ̀.
Ìyá mi Yọ̀yọ̀. Ó yẹ kí n lè gbé Yọ̀yọ̀ sókè bọ̀ Vengeance fún wa power láti gbé yàn sókè báyìí. Mo dúró tẹ̀lé ẹ̀yìn gan sef. Ìyá mi Yọ̀yọ̀. Mo kí gbogbo yín o. Ah. Ẹ má jẹ́ àsọ̀rọ̀. It is well o. It is well. Ọmọ iye ti fire. Wọ́n sá máa ṣe dáadáa. Gbogbo Avengers. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gbẹnu tán, bàbá mi. Ó gbẹnu tán. I want to take you back. Làgàtà ọmọ kó ọmọ ẹjọ́ èèyàn rò. Kò sẹ́jọ́ gbogbo àtàwà ń bíbà tó ì tí sọ. Wọ́n máa rojọ́ wọn, wọ́n máa bú wa fáfáfáfáfáfáfá tó yìí ṣe báyìí tó yìí dẹ́dẹ́dẹ́dẹ́. Ọmọ yẹn tó tọrọ jẹ yẹn, ọmọ yẹn, èmi ni ọmọ. Mo tiẹ̀ Sọ pé wọ́n bá mi ń di tí ibi tí mo ti ń fẹ́ ọkọ lọ́kọ, tí mo ọkọ léèyàn tí mò ń fẹ́ ẹ́, wọ́n máa rojọ́ ní fáfáfáfáfáfáfáfá. Exes ẹ̀, àwọn tó fẹ́ méjì ni mo bá sọ̀rọ̀ tán sìn méjì. They can wọ́n lè pa ẹ́ tó bá rí ẹ wọ́n náà, wọ́n lè pa. The rate tó ẹ fi hate ẹ, I swear to God, the rate tó ẹ fi hate ẹ, Jesus, mo kàn rẹ́rìn ni. Let me take you back. Calabash. Ṣèbó ní ex ẹ kan, ṣèbó máa lè sọ pé òun kọ́kọ́ rí Calabash gbà ẹ̀, tẹ́ bá rántí nínú ilé ẹ̀, ṣe rántí? Lady tó wá sọ́dọ̀ mi gbà yẹn lọ́nà òun rí. Ṣé mo pọ́ deny? Ó ní kò sí Calabash kankan. Kò sí kankan, she's lying. A máa pè é ní bitter ex. Bitter ex ló máa pè káàkiri ńgbà yẹn. Bitter ex, bitter ex. Ìyẹn gan lè rò olóòlù mọ bóyá ti lọ paint mi lọ́dọ̀ lady yẹn tó ti jẹ́ kí gẹ̀ẹ́ rò bóyá mi àtòun fẹ́ olóṣì máa fẹ́ rù wọ̀, kò ní dáa fún ẹ. Àní màá lọ fẹ́ ọba arọ instead of kí n date rẹ̀. You are a dustbin, you are a dog, you are a dog. Ẹni tó bá yẹ kó dóhùn, Ọlọ́run má yẹ kó kókò kókò. Olórí burúkú kò ṣeé rí. It's just pathetic, so irritating. Pé tó bá tiẹ̀ wá jẹ́ àwọn fine guys, mo mọ̀ pé wọ́n máa ń ṣe gigolo, kò ń ṣe àwọn ugly guys. Everyone, everybody. Ẹ á nílé ìfẹ́ òun, ó ní èmi gan fẹ́ fẹ́ òun, èmi gan like òun, èmi sọ pé èmi máa wá sọ́dọ̀ òun, èmi máa wá sóúnjẹ fóun. Ah, ayé ẹ̀ ti bàjẹ́. Ó rí ẹ̀yin lẹ́wọ̀n ní London yín àbí bolo sọ pé wọ́n ló ṣe ara ẹ̀ tó yẹ pé ẹ̀mẹ́wàá ẹ máa lọ party party ẹ̀ níṣẹ́. Go and check all, like Mommy Yeti said, all the ladies too, they are jobless. They will say they are at work o, they are wọ́n máa show off ibi iṣẹ́. Irọ́ ni. Ní kíni ẹlòmíín inú wọn, table ló kó jọ sínú ilé tó kó gbogbo oríṣiríṣi, tó bá ti kó sandpaper àti papers, tó ti kó newspaper sẹ́yìn ẹ̀yìn kínní fún yín, tó ti ṣe box kékeré kan tó ti kó sẹ́yìn, ẹ má rò bẹ́ẹ̀ ọ́fíìsì lọ́wọ́. Irọ́ ni. Èmi náà lè ṣe sínú ilé mi. Tí bá ti ṣe tán, tí mo ṣe fídíò yẹn tán, màá ya gbé box yẹn sílẹ̀ lẹ̀ ibi ẹ̀yìn ilẹ̀kùn mi tí ẹ̀ ń sitting room mi ni màá ṣe sí, torí tí bá sílẹ̀ kó má lọ máa gbá kínní, màá ya máa yọ bọ́ọ̀lẹ̀ tí bá ti ṣe tán. Ẹ́ I don't understand. Ẹ̀yin club party party wọ́n fi ṣe yín ni. Olóṣogbo ò ṣe lọ kiri bẹ́ẹ̀ yẹn. Ìmí inú wọn dẹ̀ sọ pé òun wà nílé ọkọ. I don't understand. Yìí tó jẹ́ Gani àwọn èèyàn náà sọ pé òun wà nílé ọkọ. Èmi ò believe ẹ̀ kan, èmi ò believe pé ó wà bẹ́ẹ̀ o. Mi ò believe pé ó wà bẹ́ẹ̀. Mi ò believe ẹ. Everybody wants him. Ó like mi, ó fẹ́ jẹ mí, ó fẹ́ wà, ó fẹ́ jẹ, wọ́n ṣí èrè ni. Ó máa ń irritate mi tó bá ń sọ̀rọ̀. Ipò fẹ́ jẹ́. Ta ló fẹ́ jẹ yálà ìyá ẹ̀? Please stop mentioning names. Stop mentioning names. Stop it, please. Stop. That woman wants you. Oma brought your case to us that time. Nobody called her. They can bring your case to anybody. They can bring my case to you. Deal with it. Oma wá ní year yẹn, was it last year? Ó wá year yẹn, ó wá fẹjọ́ sùn. Ó ní o lè ní ẹ́, ó ní o jẹun lówó. Ó ní òun ra jacket aṣọ fún ẹ. Ó lòun wọ aṣọ kan tó wọ̀ fún ẹ. Ó ní ká sọ pé kó fóun lówó òun. Dèní olórí burúkú ààrẹ ò mà tí fún, ó máa ń gbẹrù lórí obìnrin ni. Yes now, yes. Family knows. Our family does not even want to hear anything about this idiot. Ọlọ́run yẹ pé Nàìjíríà kọ́ ló wà. Àwọn ẹbí ẹ̀ wo Wọ́n máa deal pẹ̀lú ẹ gidi gan, máa mess ẹ up. Olórí burúkú, olòṣì ọkùnrin olóòórùn obìnrin. Ìwọ náà ló sọ fún mi pé Perry rùn. This guy, he sabi spoil women. Pé máa bá ọmọ obìnrin wò wá bá yín ọmọbìnrin jẹ́. Ọmọbìnrin yẹn kò ní rí ibùjókòó lẹ́ni wì ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ló bímọ yẹn, kò ní rí ibùjókòó kankan. Bó ṣe ń ṣe sáwọn obìnrin ló ṣe máa ṣe sáwọn ọmọ ẹ̀. Ọmọ ẹkùnrin kan tó ń gbé káàkiri, tó ń gbé, ó máa wò àmúbọ́ ni ibi tó ti lọ ń ṣe kínní wọ́n ò ní mú bábá sáyìn ẹ̀, wọ́n máa gbé jùlẹ̀ ni àkóbá àdàbà máa rí báńbẹ̀ ni. Ó gbọ́rọ̀ tí mo tún gbọ́ láàárọ̀ yìí, mo kàn tún wò pé God, báwo lèèyàn ṣe máa rí báyìí? Ó dẹ̀ use, ó dẹ̀ feel pé òun ṣayé Latina olóṣì ẹ bọ́ra, olórí burúkú èèyàn. Ó dàbí iron condemn, iron tó bá ti condemn, tó ti rust, tó wá tẹ̀, tó fold káàkiri. Ẹ́ wọ́n bá ti fẹ́ pé láti bóyá kẹ́ máa pè iron condemn ní kẹ́ máa pè iron condemn, láti iron condemn. Ta ló ń já wọn bọ̀ ẹ́?
I think it's network. Let them resend the stuff, please.
Is network. You can imagine. Girl, ọmọ yẹn wá, ó sọ fún wa. Ó ní Làgàtà ṣe báyìí fóun, ó ṣe báyìí fóun. Ah, ah. Wọ́n kọ̀ wò pé irú wàhálà ò lè le, ó ṣe jẹ́wọ́ nìkan, ò ní ṣèmù ni. They want to testify against you. Because that's what you do. This is what you do for a living. This is what you have been doing to women. You're a blackmailer. You are only near. You take money from them. You won't give them back. Tó bá ti bá èmi sùn tán, ò ní bá wọn sọ̀rọ̀ mọ́. Ta ni ọmọ rẹ tí wọ́n bí ire? Ọmọ wo ni wọ́n bí ire tó ń ṣe bí olórí burúkú bẹ́ẹ̀ yẹn tó máa rí ìyọ́nú Ọlọ́run? Ìmí ni wọ́n ní ti bá rí ilé ẹ̀ rádaràda ni, very dirty. Ìgbà tó rí inú ilé ẹ̀, ṣèbó wá deny ni. Ìgbà tó máa sọ fún yẹn, ṣèbó ní ìgbà protection ni. Ẹjọ́ ìgbà kí ló pé ìgbà tó máa sọ ọ́ sìn vengeance. Ṣé vengeance wà mẹ́? Ó dà pọ̀ sí kúrò mẹ́. Ìgbà ó ní ìgbà jẹ́ kí n mọ sẹ́yìn kan nù wọn láìpẹ́ yìí.
Ó ní igba àánú ó máa dó wọn nìyẹn.
Yẹn ni ẹ really, ah, mo ní sí o. Yẹn ni my God is good, my God is good. Ẹ máa gbọ́.
Lagata finally confessed to Juju Calabash, Motorola ran for her life.
Orúkọ igbá mi nìyẹn láti máa ṣe àánú.
Ẹ gbọ́.
Ìtọrẹ àánú, ìtọrẹ àánú. Ní màá kọ́ sọ̀rọ̀ kan lánàá.
Igbá ìtọrẹ àánú láti Nàìjíríà sí UK. Be juju be that. No be juju be that. Igbá ìtọrẹ àánú. Meanwhile, ó dẹ̀ sọ fún ọmọ pé nígbà yẹn, ẹ ó sọ fún nígbà yẹn pé igbá protection ni. Igbá protection ló pé o. Àwa máa fi àwọn ọ̀rọ̀ ńláńlá máa fi threaten àwọn èèyàn. Ìgbà yẹn ló pè yẹn ní bitter ex, bitter ex. I like the fact that yẹn bọ́ta wá ní time yẹn, ó wá fire ẹ̀ back, ó face ẹ̀ back to back. Na juju now, and I'm sure that tẹ́ bá rántí, this stupid boy máa ń sọ touch and follow, touch and follow ńgbà yẹn. I think this is what he does for a living. Oògùn tó máa fi ń bá àwọn obìnrin sọ̀rọ̀, tó máa fi ń bá àwọn obìnrin sọ̀rọ̀, tó máa fi ń bá wọn sọ̀rọ̀. I think this is what he does for a living. Because why would two, three women?
I told you he's jobless now. The guy is jobless. When they call him a benefit boy.
No, wọ́n ní kò ṣiṣẹ́ náà. Gbogbo wọn kàn fà fún mi kò ṣiṣẹ́.
So what else?
No, wọ́n ní kò ṣiṣẹ́. Wọ́n kàn fà fún mi náà. Wow. Wàá máa threaten wọn. Hey, Ọlọ́run mi. Ta ni?
I hope you know that according to law, there is no juju in the law. Do you know that? The Western law does not recognize juju. So juju yẹn gẹ́gẹ́ ló ń lò fún wọn tó fi ń gbowó lọ́wọ́ wọn. That is it.
I believe you, sir. But what's ah hey, abájọ ó ṣàṣe gbogbo ẹ̀, ó ṣe gbogbo ẹ̀ wọnú ara wọn. Irú kí ló ti ń jẹ́ yìí náà? Ọlọ́run ló mọ̀ bóyá ó tètè lọ settle pẹ̀lú
Àní sọ pé bàbá kan, bàbá tó ṣe gbá fún náà ló ṣe gbá fún Kàdíjà. Mo sọ pé wọ́n ń gbé ògùn wọ̀ lóòlì òyìnbó náà. Àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti colonize ìlú òyìnbó pẹ̀lú ògùn tán. Tó bá fi pé kò sí jújù nílùú òyìnbó, the wine. These people, they have charmed every, in fact, ẹlòmíì máa kó mọ́gùn, ó mọ kó má gùn má jọ̀gẹ̀dẹ̀ nílùú òyìnbó dánwò. You go think say na lie. Àwọn Nàìjà àtàwọn Áfíríkà, wọ́n ti gbé jazz wọ̀ lóyìnbó bíi.
Ó ga o. But àwọn yẹn, inú wọn dùn ṣá pé yes, God has shamed him. Ipò Ọlọ́run dẹ̀ ṣe máa shame ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn obìnrin wọn á ṣépè fún ẹ. Àwọn obìnrin wọn á ṣépè fún ẹ. Ó rò bó lè wẹ́ ni. Dey play, dey play, dey play. Àwọn tó ń ṣe fún ẹ gan máa sọ fún ẹ pé ah, àwọn tó ṣe yìí ò bá ti má ṣẹ̀ wọ́n. Kò ṣe gbogbo. Nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ bíi kí tiẹ̀ bàjẹ́ ni, bíi kọ́lọ́run já okùn ẹ̀mí ẹ ni. Ẹ́ ìjọ tó bá ti wá gbọ́ pé àṣìṣe bá ẹ, Ọlọ́run ò gbàdúrà ẹ mọ́. Ìkọ́ ní, do you think his life is better? So many people are better than that guy in Nigeria.
No, life alone are better. You cannot be doing that kind of business. Kí life ẹ better.
Wọ́n ní àwọn méjèèjì ní àwọn ẹni tí wọ́n mọ́ra wọn rí, wọ́n gbọ́ he is cursed. Nǹkan tó ń sọ nìyẹn, he is cursed. Tí bá dúró síwájú ẹ ní station, Ọlọ́run máa sọ fún ẹ pé you are cursed. Tí màá sọ kí n kú, I swear to God, the things I will do for you, you won't believe it. Oh my God, this guy. Because it's so sad and it's paining me that why would somebody that I've been friends with before, tó yẹ pé ó jẹ́ ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ tí mò ń pè ní brother, kí wọ́n á gbọ́ pé nítòótọ́ nítòótọ́. Yóò ní bàbá Ọlọ́run kò fún ni. Ó ń dùn mí pé mo ti ẹ̀mí gùn pẹ̀lú ẹ̀ nílé ayé mi. Mo regret pé mo bá bọ̀bọ̀ ìṣe ilé ayé mi. Mi ò bó ní dọ̀tí èèyàn ṣe, mi ò like ìdọ̀tí báyìí. Tí bá tiẹ̀ máa ṣe gan, màá mọ̀ pé mo dáṣe nǹkan mi. Kò ṣe pé kí èèyàn máa ẹ̀ṣẹ̀ máa sọ pé kí ló lọ wá married man. Ó tó bá yẹ pé single ni, ẹ̀hẹ́n.
Lẹ́yìn ọmọ mẹ́rin. Lẹ́yìn ọmọ mẹ́rin. Kai.
Tó bá yẹ pé single ni lady yẹn, gbogbo case yìí ti wà ńlẹ̀ láti last year tí Bíntí ti ń fà á. But Bíntí said year yìí gbogbo evidences yẹn bọ́ sọ́wọ́ òun. He was pushing, kò mọ̀ pé gbogbo evidence yẹn wà lọ́wọ́ bàbá yẹn. No. He needs to come home and face you. Bẹ́ẹ̀ kí anybody gag ẹ nìyẹn.
You are not audible. You are not audible again, no. We can't hear you clearly. You are not audible.
Ṣé ń gbọ́ mi sí? No.
Yeah, you're audible.
Can you hear me now? Ibi tí máa kẹ́ anybody gag ẹ, police kan kíní kan ìgbà wo story. Ẹni ó ní láti jókòó sí Nàìjíríà láti bẹ́ẹ̀ ṣẹjọ́. Ó lè ti gbọ́n sí tí sí ìlú ìlú èdè.
Èmi àti ẹ̀ máa lọ court. A máa lọ court. Mi ní bẹ́ẹ̀ parí ẹ̀ station mi ìfẹ́. À ń lọ court ni. Ibẹ̀ mo ti fẹ́ lọ tẹ́ mi ní tender evidence for conversation láíláí. Mo fẹ́ lọ court ni. Àwọn olóṣì olórí burúkú. Bíntí, that's how to roll. Mo sọ́ńtà. Ṣé bí ẹ lagata? Òun ló come for you. Èèyàn mélòó ló ti come for no movement yìí? That would they can testify. Kò máa jọ lọ ṣeré sẹ́yìn. Bàbá débẹ̀ òkè bàbá wọn instantly mo fẹ́ lọ court. Ẹ ń ṣí èrè ni.
List tí mo kọ síbi yìí ó tó 20 àwọn tí Làgàtà tó ti bá pa tó ti bá yẹ wọn tó ti bá yẹ wọn dé level
Ẹ You are crazy. Let's go to court. This guy, you have been a bully on the internet, bullying different women. You sleep with them. After sleeping with them, you mess them up. You mess them up. You mess their mental health up. Still take money from them. You're crazy. Ìgbà yẹn ló máa ti mọ̀. Bí tí
Hold wọn to ransom.
Ló ṣe olórí burúkú. Nonsense. Títí lọ́yẹ̀ ẹ kó má ṣe police nonsense yẹn. Court, gbé lọ sí court. Nǹkan tó wà lọ́wọ́ yẹn tó fẹ́ gbélé yẹn gbé lọ, ó máa wá ní court, máa sọ́mọ̀ ní ó máa wá. Nǹkan kan lèèyàn máa ṣe tí yóò máa fi ṣe tí ò ní ṣerú ẹ̀ mọ́. Nonsense. Ṣé kí n máa dárúkọ kókó? Ṣé dárúkọ ń ta ni? Lórí burúkú olóṣì. Ó tiẹ̀ ní kan tí mo gbọ́, ó dùn ìyẹn tiẹ̀ dùn mí gan ọmọ ní àá kí lè wá dé bí. What did you look for? What are you looking for? Why did you mention it to me? I won't allow you do it. Olóṣè wa mú àwọn yẹn táwọn èèyàn ò ní lè comment ẹni àwọn tó bá ti ń bọ àwọn èèyàn ò ní lè ṣe anything.
Wọ́n ti lẹ́fídẹ́ǹsì wọn lọ́wọ́ ni. Ah, Làgàtà, Làgàtà ó ti máa ṣá wọn sí kínní.
Stupid idiot. Anti-justice. Ẹ̀gbọ́n fi gbogbo full chest mi pẹ̀lú anti-justice. Ẹ tó bá sọ pé òkè ṣe justice, ó máa gbókù ọmọ sí báyìí pé Mohbad sin. I'm saying it with my full chest. Àwọn olórí burúkú olòṣì láti kò ní dá fún ẹ. Olóṣì, iron condemn. Aláyé bàjẹ́ ọkùnrin. Irọ́ kan ló pa fọ́ọ̀mà pé ẹ protection ni náà ó tún gbé jáde. It's full of lies. O rò bí àkọ́rẹ́rẹ́ lè. Báyé ẹ ṣe rí láyé àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ rí. Gbogbo nǹkan tó fojú àwọn èèyàn rí sẹ́ àdàbí tó bá fojú àwọn èèyàn rí. Bọ̀ tèmi mọ̀ kó fojú tó ṣe ń tòótọ́. Ọ̀gá Adé, Ọ̀gá Adé, wá ru problem wà bá ẹ lé. Like I said, ó ní àwọn kan tó yẹ pé wọ́n ń ṣẹ̀. O ò mọ ẹlòmíì tó ń gbé orí ẹ báyìí tó ń pé orí ẹ níbi. Ẹ yọ ìdòwú kan ìyọ kò ní dá fún ẹ. Wàá máa fi fẹ́fẹ́ account, wàá máa fi wọ everywhere. Ó wà ń bíbẹ̀, ó wà ń bíbẹ̀. Very restless guy.
75 fake account.
I never see for my life.
75, 75 fake account.
Is that not you can only is a psychopath? Yes, you are a psychopath. You have mental problem. Kò Dẹ̀ ní fiẹ́lẹ̀, má worry. Ṣe bó ṣe àgbọ̀ bọ́ yẹn finish èèyàn kan tó ní ìjọ wo ń bí. Má worry, one day, every day for the thief ni one day for the owner. Kò sẹ́ni tó ṣàbúrú ní ayé yìí tó máa ń lọ scot free. Kò sí ní. You can't go scot free. You will meet your Waterloo, you will meet it. Tó o bá meet ẹ̀, ìkọ́nà àwọn ọmọ ẹ̀ abẹ́ meet ẹ̀. Very evil idiot. Very evil. I spit on your face. Swear. I spit on your face. Swear. I spit on your face. Swear. Like I said, I cursed the first day you spoke to me. I cursed it with passion. God will punish that day. Evil. Evil. Very evil. Olórí burúkú, they are maligning my name. They are spoiling my. You are mad. What foolish name do you have? But you are tarnishing people's image behind closed door. You are taking money from women. You're gagging them. You're telling them they talk. You deal with them. You are threatening them. You are mad. You take money from them, you won't return it. Orí ẹ ti dàrú. Personally, did Didi Drew offend you? Personally, did Lenchi offend you? None of them offend this guy. None of them offend this guy. The only offense Lagate Bitilaye has with him is because Bitilaye is supporting Lenchi and Didi Drew. That's the only offense. Since then, he started hating very evil bastard. Mr. Jolly Baby. Since then, he started picking up on that guy. Just because he was with them. Somebody will be with somebody. You can't gag anybody not to be with anybody. That's their crew. Ṣebí torí ẹ̀ ó sáré lọ bá Làgàtà Láti, ó sáré lọ bá Láti, ó sáré lọ kó wọnú ẹ̀, ó sáré lọ ẹ́ńtà ẹ̀. Kẹ́ pé 1 million ẹ̀ máa defeat yín. I promise you. Máa defeat yín. Hi, my beautiful sis. How are you? Good afternoon, sis. Máa defeat yín. Ó sáré ẹ́ńtà gbogbo proof yẹn ti wà nílé, ó ti mọ̀ pé ó ti wà nílé, ó ti mọ̀ pé ó ti káwọn. Ó ti mú ọ̀rẹ́ yà lẹ̀ báyìí. I think he has been seen.
Ó ti mọ̀ pé evidence yẹn wà ńlẹ̀, ó mọ̀ pé wà ńlẹ̀ ló ṣe lọ rush lọ bá láti lọ ṣe bẹ́ẹ̀ dé òfò.
Ó sáré tètè lọ bá láti, ó lọ clinch mọ́. Nítorí pé clinch pọ̀, clinch pọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ó máa lọ lẹ̀ sórí ọ̀dọ̀ ẹ̀ ni. Ó wá ń fi owó, ó ti mọ̀ pé Láti dídìrín àgbà kò mọ̀ ọjọ́ owó lọ, alátẹnujẹ àti kó máa tọrọ gift kiri.
10,000 10,000 naira ni.
Ẹ̀ẹ́dẹ̀ fún mi gift náà.
Kò ju 10,000 lọ, kò ju 10,000 lọ tó bá fún láti.
Wọ́n ti ní kó tún dówó, wọ́n ti ní kó dówó ticket Nàìjíríà fóun.
Can you imagine? Really?
Wọ́n sọ lórí platform ẹ̀ náà tó ń dúpẹ́ lọ́wọ́ Lọ́rẹ́tà olófo aláìlójútì ẹ̀dá.
Ọlọ́run ẹ́. Gift now. Ẹ gift gift látẹ̀kùn náà. Mo kàn wá bíbá ẹni ẹ̀ tí ẹ̀ tẹ gift sí yàn látẹ̀kùn yẹn, ó dẹ̀ ti wà ń bí. Ah, ó ga wẹ̀. Mo ní èmi tí mo wà ní Nàìjíríà gan ò ṣe báyìí. Kí ló dé tá a bá ń play game ọ̀tọ̀? Àwa tá a wà ní Nàìjíríà need gift yẹn jù wọ́ lọ. Ìwọ tó wà ń lo òyìnbó, what are you doing for yourself in abroad? Over how many years ló ti wà lábroad ẹ pé sìn lẹ́yìn ṣèfi wá sílé? Ilé ayé, ilé asán. Ó lọ clinch mọ́ ní gbogbo time yẹn. Ó ẹ́ńtà ẹ̀ gidi. Ó ẹ́ńtà ẹ̀ ń pariwo fún. Á pariwo fún. Á pariwo fún. Thank you, my beautiful face. Á pariwo fún. Kò gbọ́, kò listen sí wa.
Kò listen sí wa. Òun náà kan ni ó bá ọmọ òṣì Kàrímọ́ yìí. Òun ló mú Yọ̀mí, òun ló ń dúró ti Làgàtà shit ẹ̀sìn àtàtúlẹ̀ tó dúró tì ń gbà yẹn náà tó ṣàṣe rándanrandan. Bọ̀bọ̀ yìí, Sami Jojo, ìyẹn náà máa ń lọ sọ́dọ̀ ẹ̀gbà yẹn. You can imagine, orí platform ẹ̀ lórí burúkú wà. Platform yẹn, mo kọ tí bá wò wọ́n kọjá báyìí gbà mí, má kọ̀ wò pé orí àwọn òkú ayé mi máa wò wọ́n kọjá nìyẹn. Anywhere belle face Debbie Daleni, Debbie ọmọ wèrè oníhùn fatafata yẹn, ọ ti ṣe é fún ọmọ oníwọ̀nranwọ̀nran tó yẹ kó tó bá ń sọ̀rọ̀ tí ò ní jẹ́ kó sọ̀rọ̀ yẹn. Ọmọ something, I don't know her name, I don't wanna know her, I do not know that girl. Gbàtà à ń ṣe justice, I don't know her. Àwọn olóṣì illiterate rádaràda tó kọ̀ wá kó wọn jẹ láti náà ló kó ṣì wá bá wa jù. Orí platform ẹ̀ náà ni village tó ti máa rí àwọn tó yẹ pé chronic Yorùbá tó wà lẹ́nu ẹ̀ tó yẹ pé ó máa. Ah! Ìyá Psalm 22, yes. Ìyá Psalm 22, Psalm 21.
Bóyá ó ti lọ Israel.
Bẹ́ẹ̀ni sà. Ah.
Bóyá ó ti lọ Jerusalem. Ó ti lọ Jerusalem nìyẹn.
Àrí yẹn máa ń sìn, we are not seeing her any longer. We don't see her. Ó ti lọ ọ̀ra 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 be renewed, oh, be renewed yẹn. Mo sọ last time tí mo ṣe show, mo sọ pé be renewed yẹn àti justice ni ọ̀rọ̀ wa ni ó dẹ̀ ṣiṣẹ́ yẹn, ó smooth, ó mórí láti má bẹ́, ó fún pa, ó dín, ó jù sẹ́nu, ó pọ̀, ó púpù, ó tún wá lọ sọ sínú òkun, ó lọ mu again, ó sọ sábẹ́ táyà mọ́tò, ìyẹn lọ. Padà. Hey, what's good, babe? Eh? Ó finish platform yẹn. Ìyẹn wá, wọ́n ti sọ fún pé, ok, wọ́n ti fi òyìnbó bú wọn. Wọ́n ti sọ pé wọ́n gbéyàn àwọn illiterate tó wà bẹ̀. Ìwọ wọlé, tó bá ti wọlé. Wàláì, that was the game. Ìwọ wọlé, tó bá ti wọlé, tó bá ti lọ ń bá wọn sọ̀rọ̀, ìwọ ṣáà máa sọ ìwọ mọ̀ pé òyìnbó lọ gbọ́, lọ fọ òyìnbó pa wọ́n bẹ̀. Bí inú dẹ̀, ó àwọn tálákà wà sí. Ó fún òyìnbó pa platform yẹn. Ẹ́ tó bá sọ̀rọ̀ báyìí, máa kọ́ máa rẹ́rìn ní mo ní làtẹ́wá ní ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní àwọn illiterate lèèyàn gbé sórí platform. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, máa wò pé ha, anti justice lélẹ́yìí, anti justice gidi rèé. It is well.
99% you know pé 99% òyìnbó bírì ni o láti ò gbọ́ kankan bẹ̀. 99% nǹkan tí bírì ni máa ń sọ yẹn láti ò gbọ́ anything bẹ́ẹ̀.
Ó tẹ̀ mí Sandy. Kò gbọ́ o. Kò gbọ́ o. Kò gbọ́ o. Mo lè fọgbọ́n ẹ̀gbá rí pé kò gbọ́. Kò gbọ́. Ah, say after me, my past is my past. Ó tí mo rí lánàá, ó jẹ́ káyà dùn mí díẹ̀. Say after me, my past is my past. My past is my past. Obi òlélẹ́yìí ọ̀bẹ. Obi òlélẹ́yìí, you can imagine. Àwọn tá ti bá tò nìyẹn, which is okay, nobody is fighting with you, but kọ́ máa ṣe bí ohun tó tọ́. Tẹ́ pé platform yìí, tẹ́ pé ẹ̀yin là ń wò ní àwòkọ́ṣe pòkè platform yìí o, ẹ jẹ́ ká sọ wọ́n di big platform. Tẹ́ pé the platform is not big, it's trash. Kò wà mí nǹkan tó máa ń ṣe sórí 193 wà mí báyìí, bóyá olórí burúkú, bóyá 10% olórí burúkú ló wà níbí.
Ẹ̀yin náà dẹ̀ ní gbogbo set yẹn. Àwọn èèyàn gidi tó wà níbí báyìí amọ́ra wa. Do you get?
Kò tiẹ̀ ti 10% gan bì. Kò lè ju 0.000001% lọ.
No, wọ́n wà bí ẹ má jẹ́ àpárá. Wọ́n wà bí láti wà bí làgàtà wà bí.
Àwọn náà ní 0.0001 yẹn.
ọmọ Ẹ lọ
Àwọn ní 0.001 yẹn.
Onílé tí ò lè ẹ kọjá ń bì kan lẹ́nìí. Mo gbọ́ tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ pé rádaràda. Ọmọ ọdún mélòó lòun fúnra rẹ̀ gan? Tó sọ pé ó ṣe ìyàwó fọmọ. Ọmọ ọdún mélòó lòun fúnra ẹ̀? Ẹ́ ọmọ ọdún mélòó lòun fúnra rẹ̀? Òun fúnra rẹ̀. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó lọmọ tó ṣe wẹ́ẹ̀kì fún? Ẹ ṣáà rí ẹsẹ̀ wèrè, ẹ sáré ń bù ú. Ẹ wọ́n lo opportunity. Ẹ rí àwọn wèrè yẹn tẹ́ rí, wọ́n ti reduce. Ẹ rí bọ́ ti sá lọ. Wọ́n takùn sí i lórí wa pé Tẹ̀lé Avengers 190 something tẹ́lẹ̀, ó ti di 176. Mo tún tún bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò mí fẹ́ rìn jó. Yeah, Ọlọ́run o. Tó bá ń gbọ́ dátì ẹ̀ mọ̀, adára wa mọ̀. Àwọn fake profile tó ń wá tá a mọ̀. Adára wa mọ̀ bí. Our real profiles. Àwọn fake profiles tá a mọ̀, tá a ti mọ̀ sí pé a mọ̀. You can imagine 45 years old. Ta ló mọ̀ bóyá 43 ni? Ẹ wò ká ṣáà máa ṣe dáadáa, mi ò bá gbé ńlé. Wàhálà tiẹ̀ tiẹ̀ nìyẹn. Wọ́n sáré opportunity ọmọ 22, ṣé kò yẹ kó jẹ́ àwọn ọmọ yìí gan-an máa fi time tiwa máa ṣe bí time life ti wà civilized. Ẹ ó yẹ kó máa make owó ní at that age, kó máa lọ máa make ẹ, kó máa ṣiṣẹ́, kó ṣe ẹ tó bá ti marry ṣe iṣẹ́ well, it is well. Láti ẹ mọ̀ ní o, sister mi, adára wa mọ̀. Ẹ rí àfira wa ta lélẹ́yìí, àmọ̀ wọ́n rí e kó máa jẹ́ kó máa bú mi, máa bú yín padà o. Ọmọ ẹ má bú àwa o, a máa fún yín jẹ padà níbí, a máa fún yàn jẹ ní back to back. If you come for me, I come for you. Oh my goodness.
Ó lè jẹ́ láàbù.
It is well. No, làbúbò lè wá àkáǹtì tó bá ọmọ yẹn kò dé tọ́jú ẹ̀ ní kó lè jẹun.
Gbogbo àkáǹtì àwọn tẹ́mì rèé.
Làbúbù, ẹ jẹ́ bá wa drop ẹ̀ kó tó dípò sọ̀rọ̀. Ẹ bá wa drop ẹ̀. Ẹ bá wa drop ẹ̀. It is well o. Queen, it is well o. May God help us o.
I can't see you follow me. Who is there?
Gbogbo ìta ganu sí i.
Làbúbù ni àwọn ló lọ ń clone àwọn kinní àwọn tèmi, àwọn wèrè tó ń gbé picture.
No, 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 kò ń ṣòun. Ó lè ní followers.
Kò ń ṣe Làbúbù.
Kò ń ṣòun. Kò ń ṣòun sẹ.
Kò ń ṣe Làbúbù.
Ẹ ó ti lọ gbé fìtẹ. Ẹ gbà. Ẹ wò èyí tó lò sí, ó ní is not me. Ẹ wò èyí tó lò sí. Làbúbù ló máa pa àwọn yẹn. Làbúbù. Oh, Làbúbù. Wo, mo rí ìrìn títí lánàá lẹ́jọ́ nítorí Ọlọ́run. Yẹn náà ti tó. In Avengers, it is well. Let me lay low. Let me just go.
Thank you so much. God bless you. The new person that just came up, do you want to say something before we round up the show? I think she just came around to be with us. I'm not sure she's got anything to say. So, General Joker Star, General 870, General Tony Pipepe, and the newcomer. I want to say thank you to everybody for all you do for justice. I really appreciate you. Lagata is evil.
And then the story about Lagata continues. The saga is not over. Lenchi said he's still ready to speak more about Lagata. The evil Lagata has done is palpable. Anybody that says he has not seen the evil Lagata has done in J4M, that person must be spiritually and physically blind. The testimonies are everywhere about Lagata. Witnesses are everywhere. Victims are everywhere. Some people are affected and their lives never remain the same again. Some are affected and they are living with the scar. Do you understand? So the victims of Lagata wickedness abound everywhere. So it will be a sheer wickedness and then a chameleonic attitude for anybody to now say, we don't know what Lagata has done. He has not offended them. No, you are evil if you say such a thing. Lagata is a mega evil. And then we should condemn Lagata with everything we have got. So once again, I want to say thank you to everybody that has been part of the show. I really appreciate you. God will not fail us. Let us keep our fingers crossed while we continue to warn people about who the real Lagata is. Lagata is evil, and you should always pray for God to condemn him to eternal fire. And then don't trust Lagata or anybody you see around Lagata. Don't trust them with your life. If not, they will just consume you. They are evil from the pit of hell. So once again, thank you for all the likers, all the sharers. Thank you for everybody. God bless you. God bless you.
Oh, God damn it. Thank you. Let me call him again. I said, is he still on the phone? I bring my phone. Huh?
Okay, yeah, I'll take it. Can you pay cash? Yeah. Can I get two? Where are you? Yeah, just bring me at the top of Peckham. So that'll be 26, yeah? Okay, let me just transfer.
Everything here is finished. Only keep only one for you. You understand? So maybe this one. Yes, this one. Take that one here. But keep the total, maybe we do total later. You understand?
Yeah, I'm ready to pay.
Ẹbí àdánù, ẹbí játijàti.
Yomi ó ti gbọ́n lọ bí ìtìwé ló ti sáré lọ pélé.
Olórí burúkú, ó wà information ní olóṣì aláṣẹ dànù. Ó ṣe dọ́dọ̀ àrífó tẹ́ńbẹ̀, ó ṣe dọ́dọ̀ Yomi, ó tẹ́ńbẹ̀, ó ń tẹ́ kiri ní ìṣẹ̀dá Mohbad ló ń fìyà jẹ wàá máa tẹ́ ká ní.
Ló ti ṣorí burúkú.
Olórí burúkú, a máa ṣe ṣoṣoṣo ṣoṣoṣo, a lọ máa ṣe give away, give away ọ̀ràn tó máa fi tẹ́ńbẹ̀. Olórí burúkú, oní give away, oní give away 100,000. Olóṣì, olóṣì tó ń wá kiri kiri, olórí burúkú tó ń wá yìí kiri, ó máa máa fowó ra yìí ni. Ẹ̀ńtá yìí ẹ̀ ti bàjẹ́ tí ò ní yìí, kò ní yìí lé, kò ní yìí lóko, kò ní yìí làjò. Ó ti tẹ́ lájọ, 100,000 ló máa fi gba yìí. Ó fẹ́ kó followers yìí ni. Gbogbo ẹni tó bá ti fún lówó, ó fẹ́ kó followers yìí lọ ni. Kò ní jẹ́, kò ní sọ fún ẹ, wàhálà máa yé ni, wàá pòfo ni ká má rí mọ́. Mohbad, ìṣẹ̀dá Mohbad ló máa fìyà jẹ́.
Ó tẹ́ ní gbogbo àwọn àwọn tennis platform.
Olórí burúkú olóṣì.
Ó lọ sọ́dọ̀ tẹ́nì, ó lọ sọ́dọ̀ MFM,
Ó tẹ́ bẹ̀, ó tẹ́ bẹ̀ ni.
Ó lọ sọ́dọ̀ Abẹ́fẹ́, ó tẹ́ ní gbogbo bẹ̀, ó gbéra, ó kúrò, ó bẹ̀rẹ̀ sí pò yìí.
Olórí burúkú, ó tẹ́ bẹ̀.
Kí ló fi sàn ju Sami Jojo lọ?
Irú kọ̀ọ̀kan kan ni, irú kọ̀ọ̀kan kan ni. Abatẹnijẹ́ wọn, abatẹnijẹ́ tù. Àwọn méjèèjì abatẹnijẹ́ wọn fìtì ara wọn, yẹ kán fẹ́ra wọn sílé ni.
Àwọn family Wùnmí.
Alágbàkó ọmọ òfò ká má rí mọ́.
Àwọn àgbákò family.
Orí ẹ̀ burú torí àdá sí ti tiẹ̀. Alọ́ra ń ṣe, alọ́ra ń ṣe kéke, à ń ṣe láì, à ń ṣe ṣóò wa ni. Olórí burúkú, ẹlẹ́nu játijàti, jọ̀rànjọ̀ràn, rọ̀dọ̀rọ̀dọ̀, ọmọ lásán, èkejì ajá, kò ní yẹ ká má rí mọ́.
Ọmọ tí ìyá ti kọ̀, tí bàbá ti kọ̀.
Olòṣì.
Ẹ rántí.
Ibi báyìí ló ti ṣe ṣòfò màmá ẹ, ló fi yí rẹ̀, ló fi wọ́lẹ̀. Ọmọ òfò, ọmọ bu ẹkún, ọmọ tẹ́pẹ́ lọ́jọ́ súnà ẹ, olóńgbò tó kígbó ní sàmánù ó mọ̀ pọ́nmọ lásán, ìkejì ajá ni ẹ. Kò ní yẹ, kò ní yẹ, ó máa ṣòfò ni. Orí ẹ bàjẹ́. Àwọn wo lẹgbẹ́ ẹ? Ta lẹgbẹ́ ẹ? Kò sí ègbè tí nbb báyìí. Olórí burúkú, ọmọ 33 years tó rí bí ọmọ 75, orí jọ̀rànjọ̀ràn, játijàti, apárè apárè bíi jọ̀rànjọ̀ràn játi ló ṣe ọmọ. Ẹ̀bà ló máa máa ṣọmọ ló máa máa jẹ carbohydrate bí ẹni tó gbọ́jọ́ ikú, kò ní jóúnjẹ gidi. Ó lọ ṣì. Wọ́n tí Supreme bá gbà lọ́wọ́ ẹ di ó lọ ṣì. Wọ́n tí Supreme bá gbà lọ́wọ́.
Right? What is the difference between Temi àti Kadija? Kí ni difference?
Èmi ò tiẹ̀ mọ̀. Ṣé àwọn méjèèjì, ṣé difference wà láàrin wọn ni?
Ah, okay. Kò sí difference náà ni mo fẹ́ sọ, because wọ́n ní pé DNA ọmọ àkọ́bí Temi ó wà ń tà. Kò dẹ̀ ṣọkọ ẹ̀ ló ní.
Ó ti dójú ẹ̀.
Àbẹ̀fẹ́, ẹ ṣá mọ̀ Àbẹ̀fẹ́ ta lọ sí ṣòwò lánàá.
Yes.
Àbẹ̀fẹ́.
Àbẹ̀fẹ́, yes, mo mọ Àbẹ̀fẹ́.
Àbẹ̀fẹ́.
Tó ń lo rọ́bì lórí Facebook, tó ń lo Àbẹ̀fẹ́ rọ́bì lórí Facebook.
Sister yìí lọ mi ló sọ, ẹ jẹ́ kí n pè ẹ́ sí fún yín.
Wow.
Ẹ yẹ n pè ẹ́ again. Èmi dẹ̀ mí sí show yẹn, ṣe lọ sí show yẹn lénìí?
Lọ ṣé ni lábẹ̀fẹ́ ṣé ni?
Ẹ má má dá wọn lóhùn, èmi náà ṣe é.
Ha!
Láti gbogbo àlejò sí lánàá pé ókè o.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé Bíntí wà live, Bíntí la ọ̀dọ̀ Bíntí la wà wà.
Èmi náà mí sí ẹ.
Ọ̀.
Èmi náà mí sí ẹ.
Mi tiẹ̀ mọ̀ pàbẹ́fẹ́ wá ṣe tó.
Pé òkè a máa ṣe ní time báyìí báyìí o, so that àwọn ará Amẹ́ríkà, àwọn ará Canada, àwọn ará UK, àwọn ará
Àbẹ̀fẹ́ ò bá ti dúró, kò bá ti dúró ní kinní ní time tó yẹ kó ó máa time tó yẹ káwọn Amẹ́ríkà tọ́jú yẹn ló yẹ kó ṣe náà.
Ẹ ló yẹ kó ṣe náà.
Kó sáré ṣe.
Ó dẹ̀ mọ̀ pé àdúgbò ẹ máa gbà.
Time Abẹ́fẹ́. Ókè, Abẹ́fẹ́ tẹ̀lé, ẹ mọ̀ pé Australia ló wà, ó lè máa sùn.
Information, mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ wèrè, orúkọ ẹ̀ ló jẹ́ Cindy. Ṣe yẹn mo yìí máa ṣiṣẹ́, mo yìí dúró kọ́ fún mi ní full information. Mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ wèrè, olórí burúkú wèrè tẹ́ ẹ̀ rí yìí, so wọ́n ní o ṣe show, Wọ́n ní ẹ ṣe show lọ́dọ̀ àbúrò mi lénìí. Òun á bú mi. Àbúrò mi, jẹ́ kórìí ẹ̀ pé o. Ṣùgbọ́n pé iṣẹ́ ẹ̀ pọ̀n lẹ̀ mi and I don't want to go there with you. So this is a warning to you. Jẹ́ kórìí ẹ̀ pé. Ẹ̀yin tẹ́ bá mọ àbúrò mi, ẹ lọ pè ní sìnkẹ́ wọ́n yẹn. Má jẹ́ kí n ju ọ̀rọ̀ DNA àkọ́bí ẹ̀ síta o. You will not like it o. Jẹ́ kórìí ẹ̀ pé. Evidence wà o, conversation wa àti bọ̀bọ̀ ex boyfriend ẹ̀ tó jẹ́ dókítà tẹjọ́ ńlá ó wà lẹ́. Má tó má jẹ́ kí n lọ bẹ̀ pẹ̀lú ẹ̀ o. Jẹ́ ká keep it respect tó bá ṣe ń ṣe yìí. Ṣùgbọ́n àbúrò mi, àṣírí ìwọ tó ń pè ní Cindy yìí, àwọn ló bá mi record ẹ̀. Sórí ìwọ ọmọ yìí tó ń pè ní Cindy, gbogbo story kọ́kọ́ ẹ̀ ṣe kú, kọ́kọ́ ẹ̀ ṣe dó ẹdó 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 ẹdó. Sọ pé ó sọ̀rọ̀ kan sìn lórí ṣòtò ṣe, ó sọ pé ọmọ mi, àkọ́bí mi. Let me show you àkọ́bí mi. By the way, my able psychologist.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Ọjọ́ tí wọ́n ti rí àti ṣe pẹ̀lú ẹ̀ ṣọ́.
Ẹ gbọ́ nǹkan tó sọ.
Yes.
Ẹ gbọ́, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ex boyfriend tó jẹ́ dókítà tẹjọ́ ńlá ó wà ní máa ń ẹ̀ ló jẹ́ Cindy. Ṣe mo yìí máa ṣe iṣẹ́, mo yìí dúró kọ́ fún mi ní full information. Mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ wèrè, olúkọ ẹ̀ ló jẹ́ Cindy. Ṣe mo yìí máa ṣe iṣẹ́, mo yìí dúró kọ́ fún mi ní full information. Mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ wèrè olórí burúkú wèrè tẹ́ ẹ̀ rí yìí. So wọ́n ní o ṣe show, wọ́n ní ẹ ṣe show lọ́dọ̀ àbúrò mi lẹ́yìn. Òun á bú mi. Àbúrò mi, jẹ́ kórìí ẹ̀ pé o. Sọ̀rọ̀ pé iṣẹ́ ẹ̀ pọ̀n lẹ̀ mi and I don't want to go there with you. So this is a warning to you. Jẹ́ kórìí ẹ̀ pé. Ẹ̀yin tẹ́ bá mọ àbúrò mi, ẹ lọ pè ní sìnkẹ́ wọ́n yẹn. Má jẹ́ kí n ju ọ̀rọ̀ DNA àkọ́bí ẹ̀ síta o. You will not like it o. Jẹ́ kórìí ẹ̀ pé. Evidence wà o, conversation.
Ṣẹ̀gbọ́n, má jẹ́ ń ju ọ̀rọ̀ DNA àkọ́bí ẹ̀ síta o. Evidence wà, jẹ́ kó rí ẹ̀
Evidence wà tó yapa.
Ó yapa. Ẹ jẹ́ lọ kìlọ̀ fábúrò mi. Tá làbúrò ẹ̀ tó wà lórí TikTok? Tèmi ni, Tèmi ni o. Do you see why Temi and Wunmi, they flock together, they roll together? Do you see? Birds of the same feather ní gbogbo wọn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn pé shame, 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 shame náà ní gbogbo wọn. Wọn ò ní tìjú. Ó dẹ̀ tún sọ pé ó ní dókítà kan tó ń bá fà á, tó ń bá fà á. Òun náà dẹ̀ wà ń lé ọkọ. Ọkọ tìyẹn náà àti mọ̀ tipẹ́tipẹ́ láti last year. Mi mọ́ bí tẹ wà ní last year, ṣe ti join wa nígbà tí wọ́n sọ pé ọkọ ẹ̀ kò lè ta kútú.
Mo gbọ́ ń pa kinní yẹn.
Ẹ jẹ́ n play fún yín, mo ní ń bí. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Ń rè. Ó yá o. Testing, testing. Ó yá o. Testing, testing. Ó yá. Testing.
To think of someone else before she can have sex with me. Imagine, imagine. Ṣé èyí record rẹ̀ ṣe sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ padà síbẹ̀ yẹn. My wife has said to me severally that she always had to think of someone else before she can have sex with me.
Yéè, ìyàwó ilé ní Canada nínú òtútù.
Òtútù dẹ́ pọ̀. That I am not able to satisfy her, maybe because I have small penis. That is a
Ẹ pàrìpà eriwo yà àyàgbó.
Ẹ jẹ́ padà sí paragraph 3 tí mò ń bọ̀ sí. Ẹ̀rí fẹ́ máa pa mí. Mo ti parí.
And on Facebook, talking to different men, but on TikTok and on Facebook. This man has his wife phone, and whenever she's talking to men, he gets transcript version of their conversation, and this was also sent to us. Below is a screenshot of nine emails the man sent to us. Please help offer this man your sincere advice. The said wife name is Temitope Denis Platform. What should the man do? Ẹni yìí ẹni
So Yọba, ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn sìn, ṣé ó yàtọ̀ sí ti Kádíjà? Ìyá ọba, are you there? Is Temi's issue different from Khadija's issue? Susan, is Temi's issue different from Khadija's issue? I will say there's a little difference. Temi's husband, according to
How? How is it different?
And I said small difference. Because Temi's husband, according to, I think we've discussed it. Temi's husband has small penis and it's a 1 minute man and he comes quickly. Those three things, if they are not women.
Yes. The quick question, if the penis is small and that the same penis can give birth to three, four children, so why can't you manage the penis?
Ah, you can only manage a penis like that if you have not tasted another man. You don't know the difference.
Yeah, but answer this question. No. For me,
She doesn't. Yeah, but I think maybe she's on a call or something. No, if you have not tested another man, you will manage.
Okay, for me,
But this one that is doing pepe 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 is going up and down, doing kini. This one cannot never satisfy a man.
But to be honest,
Never satisfy him and her anymore.
Supreme, to be honest, is it the man that is virgin her? If the penis has ever been like
No, No, now how can the man disvirgin her when they say her first son, her first kid, it's not for the man.
And then- Yeah, so what I'm trying to say, if it's not the man that is virgin her, if you know that the penis is not something that you can manage for the rest of your life, why did you go for the marriage? That's a question.
I don't know, but according to some rumors, they said because she got pregnant and the one she got pregnant for rejected the pregnancy, and why this one was running out, visited, visited, oh, ní ṣoríire, ìwọ á máa búyàn, wàá máa sọ̀rọ̀, ẹ máa olórí burúkú ni gbogbo yín. Okay, you guys will be talking as if you are the one. You people can use people's profile. Ṣé ti Yomi lẹ̀ kí ń lò? Ṣé ti Ṣódámáìtì lẹ̀ kí ń tò? Ṣé ti Àǹjọ́lá lẹ̀ kí ń lò? But when they do just do a replica, ẹ máa máa ké ni. When you hear people's story, you will ganu sí, you will talk, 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 talk. When it is your story, bẹ̀lẹ̀ ọlọ́run àgbálùmọ̀ á máa sọ pé it is our personal story. It is our personal story. It's not something you guys should be talking about. I know it's clone visited. I like it like that, but it's visited, visited. It's okay like that. Hmm? Oh, ní soríire. Anyway, let's move on with our stuff. So visited náà ló sọ ọjọ́ yẹn pé pẹ́pẹ́ sí o. They locked up Sam Sodium for 4 months and nobody knew their whereabouts. She was very happy about it. Very, very happy. Meanwhile,
Ẹgbẹ́ mi níbo ni kí ló ṣẹlẹ̀ wọn?
Meanwhile, then Bossman locked up Spending for 4 nights.
Rotesam was saying, "Ah, ah, ah, ah." You will thought he was real, that he was compassionate, Rotesam. Rotesam shared the same platform with Visiting. Visiting was bragging proudly, bluffing, gloating. Oh, ah, they were able to lock up Shamsudin for 4 months. And Rotesam did not challenge her. And I said, "Rotesam, you are fake. If you are claiming they locked up Spending for 4 months, 4 days, no food, no water, no nothing. They refused him to contact his family. You share the same platform with Visited. Visited was bragging. She bragged how they were able to successfully lock up Samsodian for 4 months, and you didn't challenge her. You did not challenge her. You should have told her that, well, I mean, that also is unethical. Please don't say it here. It's not something we should be proud of. I will say such a thing. That was unethical, illegal as a matter of fact. It was illegal as a matter of fact. But Rosesam was there. He didn't say a single word to her. And you were running around saying Bossman did something that is wrong. You see, hypocriticism everywhere. Everywhere. VC10 tó gbé orí wọlé, VC10 ni ayé ẹ̀ ò ní tòrò. VC10 Alẹ́ Adégbènrò. Hey! But VC10 said she's been married to Adegbenro for 5 years. That if she, I heard it on her platform, if she has HIV, that means Adegbenro also has HIV. Benevolence, ayé ẹ̀ ò ní dáa. Ayé ẹ̀ ò ní dáa. Ẹ máa kékun ni, mo rò pé kì í wá bí. Ẹ ti máa ganu sí. Ẹ máa ganu. In fact, Coven, let me tell you what TikTok said. Coven Benevolence is a long time watcher, long time watcher and rising star in your life. Omi tí ẹ mẹ́pọ̀ tí ẹ gboyè lórí platform mi. Àlàyé àgbálùwọ̀. Yéé Adégbèrò, Adégbèrò, yéé o visited. Gbogbo yín ṣe wá wà casted báyìí lọ. Àtútù gbọ́ bẹ̀nẹ́ ń gbọ́ wọ́n ní pé DNA first born ọmọ tẹ́mi wà ń tà. Ṣùgbọ́n you know what? Above all, Abẹ́fẹ́ ni mo bínú sí jù. Abẹ́fẹ́ ni. Abẹ́fẹ́ ni mo bínú sí jù. Nítorí pé kí ni? As sister-in-law to wife, I was supposed to be contacted. And we discussed timing. Benevolence ní HIV. I don't think Benevolence ní HIV o, because Benevolence is a little bit bigger than Comfy. Tó bá ní HIV, ó yẹ kó dàbí toothpick ni. Benevolence is bigger than Comfy.
Supreme.
Ma.
Supreme, this VC10 is Labubu, is Labubu, is our person o.
No, they have VC10 on their own side too.
And now they have it, but this one that is commenting here is Labubu.
Yeah, I know. Ẹ̀yẹ ṣe máa worry, gbogbo alájọ ń gbá game yẹn, you don't worry. Ah, ó yẹ ọmọ tó ń ké.
Because Wọ́n ti tú síra wọn. Ah, Supreme, ẹ ti miss, wọ́n ti tú síra wọn lọ́dọ̀ Bíntí láàárọ̀. Ah, season film ni o. Wọ́n fún ah
Màmá láìtọ̀ ní bọ̀.
Hey, ó lágbára o. Wọ́n ẹ mo kígbe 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 ìgbà tí mo rí pé.
The thing is, let me tell you something though. Let me tell you something. How are you, Mr. Luffy Luffy? Let me tell you something though. The original VC10. Good evening, mo ṣe sọ̀rọ̀ ọmọ yín tán bíbá yìí sí ni. Ọmọ yín àtọ̀ lé mo ṣe sọ̀rọ̀ ẹ̀ tán ni.
A ti fún jẹ, a ti fún jẹ
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ olórí burúkú yẹn bí bíbá ìjà yìí, ọmọ òfò, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́.
Kò yẹ ká máa sọ̀rọ̀ Kàrímọ́ lórí platform wa, we are bigger than
Olórí burúkú má nìyẹn, àgbà kó má lọ́mọ, àgbà kó má nìyẹn.
Máa sọ̀rọ̀ Kàrímọ́.
Wàá jẹ́ ṣé gèyà àní ká má rí mọ́ lórúkọ ẹ̀, kárí ká má rí mọ́ ló ń jẹ, má pè ń kárí mọ́, ká má rí mọ́ ní àní rí ẹ mọ́, kò ní yẹ ẹ́, ta ló bẹ̀rù ẹ, kò ní da fún ẹ. As long as tó bá ti ń gbẹnu sọ̀rọ̀ wa, ó máa jìyà kú lọ́wọ́ mi.
Kó fún Cindy, wọ́n lọ́kọ̀ wọ́n náà wọ́n ló pa jẹ ni. Ẹ̀yin kófùn dà, kófùn o, ooo, kófùn o. Ah, kófùn Cindy, kófùn Cindy. My sister in law sọ pé ó pa ọkọ tiẹ̀ náà jẹ ni, kófùn Cindy. Hey. Hey, kófùn Cindy o. Hey o. Jẹ́ ká lọ play sister in law mi. Sister in law mi ṣẹyẹ o. Ẹ yẹ ká fi MFM lẹ̀ for now. Let's go to my sister in law.
Àti bọ̀bọ̀ ex boyfriend yẹn tó jẹ́ dókítà, bọ̀bọ̀ ex boyfriend yẹn tó jẹ́ dókítà tó jọ ńlá ó wà ní.
Ẹjọ́ ńlá kàbóbò.
Mo ì máa ṣe iṣẹ́ ìgbìyànjú dúró fún mi ní full information. Mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ rẹ̀ olóògbé.
Supreme, supreme.
Mo ì máa ṣe iṣẹ́ ìgbìyànjú dúró.
Hello màmá.
Ẹsẹ̀ Do.
Ẹsẹ̀ wá do.
Ẹ̀dọ́.
Ọlẹ́gbẹ̀.
Ọlẹ́gbẹ̀ ẹgbẹ́ fúre.
Fúre. Egbe fúre o.
Ìyọba wẹ̀sẹ̀ yọba yọba, bóò ni, bóò ni, bóò ni ní ti yọba, bóò ni.
Ẹ̀kọ́ ṣẹ̀ mí ní èmi àti yín mi lè bá yín ṣe ẹ̀ṣẹ̀ mi.
Ah, ìyọba, kí ló ṣẹlẹ̀?
Kò tán ẹ̀ṣẹ̀.
Ìyọba ti fẹ́ràn mi lóye.
Èmi ò ní gbèsè yín àbòsí lórí ọ̀rọ̀ làgàtà ẹ̀ṣẹ̀ mi tó pọ̀, mo dẹ̀ ti iron it out láàárọ̀.
Okay, thank you. Ẹ má jẹ́ asán mọ́. Thank you, ìyọba. Ìyọba máa ń tòlú ni, ìyọba ń tùlù. Thank you, thank you, thank you for that.
So, Kí la tún fẹ́ sọ?
Ṣé old coven lẹ́ ń sọ ni àbí new one? Torí àwa old one lélẹ́yìí o. Àbí new coven tuntun wà ní?
No, new Gen Z coven lásán, àwọn apọ́kọjáyé school.
Ah, irọ́, ah, okay.
Olórí burúkú ká má rí
Ẹ gbọ́ nǹkan ni, ẹ láìsàn. Ṣé ẹ gbọ́ ni?
Mi gbọ́, mi gbọ́ kankan.
Èmi náà gbọ́, ó dùn mí. Ah, mi ò láìkó ohun tí mo sùn lánàá mọ́jú èní.
Ah, kí ló ṣẹlẹ̀?
Oh, God.
Ẹ̀yìn mi, ẹ̀yìn mi, ẹ̀yìn mi, ẹ̀yìn mi.
Ẹ gbọ́ fúnra ara yẹn, fetí ara yín gbọ́. Ẹ gbọ́.
Ok, ẹ jẹ́ mi.
Wọ́n ní pé Tẹ́mì ní ọmọ tó jẹ́ DNA ẹ̀ wà ń ta, kì í ṣọkọ ẹ̀ ló bí fún. Ṣé ẹ gbọ́?
Ah, yé pa.
Wọ́n ní yé pa ẹ̀ ní yé pàrìpà lẹ́ máa sọ.
Yé paripa abájọ, yé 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 yé. Ṣàgbáfọ́ o, àṣírí tú o, yé.
Abẹ́fẹ́ ló bẹ́ speaker lénìí.
Ah!
Mi ò lè forgive Abẹ́fẹ́. Mi ò lè forgive ẹ̀.
Èwo lẹ̀ lè forgive Àbẹ̀fẹ́? Ṣé òun ló ní ká má tètè jí ni? Ẹ mọ̀ pé
No, bàtà sọ̀rọ̀ lánàá lọ́dọ̀ òòṣà. Òòṣà ti sọ tiny.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sùkúù. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé 10 tó ń sùn ló máa fẹ́ ṣe show. Àwọn èèyàn àwọn Amẹ́ríkà dẹ̀ wà lálẹ́. Ṣóye yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lè rọ lọ́wọ́ mú nà. Ṣe gbọ́ omi táyé ṣe wọ́n láwọn gbọ́, wọ́n láwọn
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó wà ní orúkọ ẹ̀ ló jẹ́ Cindy. Ṣe mo ì máa ṣiṣẹ́ mi dúró fún mi ní full information. Mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ wèrè olùkọ́ ẹ̀ ló jẹ́ Cindy. Ṣe mo ì máa ṣiṣẹ́ mi dúró fún mi ní full information. Mo ti ní orúkọ ọkọ ẹ̀ tó kú, gbogbo ẹ̀, mo ní information yẹn lọ́wọ́. So this particular ọmọ wèrè olórí burúkú wèrè tẹ́ ẹ̀ rí yẹn. So wọ́n ní o ṣe show, wọ́n ní ẹ ṣe show lọ́dọ̀ àbúrò mi lẹ́yìn. Òun á bomi àbúrò mi jẹ́ kórìí ẹ̀ pé o. Sọ pé iṣẹ́ ẹ̀ pọ̀ lẹ̀ mi I don't want to go there with you. So this is the warning to you, jẹ́ kórìí ẹ̀ pé. Ẹ̀yin tẹ́ bá mọ àbúrò mi, ẹ lọ pè ní sìn pé wọ́n ní má jẹ́ kí n ju ọ̀rọ̀ DNA àkọ́bí ẹ̀ síta o. You will not like it o. Jẹ́ kórìí ẹ̀ pé. Evidence wà, conversation wa àti bọ̀bọ̀ ex boyfriend tó jẹ́ dókítà àtijọ́ ńlá ó wà ní má tó má jẹ́ kí n lọ bẹ̀ pẹ̀lú ẹ̀ o. Jẹ́ ká keep it.
Ṣe gbọ́, DNA àkọ́bí ẹ̀ wà, ó wà lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ rántí pé last year a ṣe show kan fún Àbẹ̀fẹ́ yìí náà ló bẹ́ speaker nígbà tó ń sọ pé okó ọkọ̀ ẹ̀ kéré, 22nd man ní igbá kan àwo kan kókó bàbá àṣà sùn tá a ṣe show yẹn ń gbà yẹn. À ń juxtapose méjèèjì báyìí ní ìsìn. So ó dà pé ẹ ṣẹ̀ṣẹ̀ join ní, ẹ jẹ́ ká fún yín ní refresher course. Ó yẹ máa gbọ́.
Síbẹ̀ yẹn, Imagine. Ṣé ẹ̀ ń record lẹ ṣe sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ padà síbẹ̀ yẹn. My wife has said to me severally that she always had to think of someone else before she can have sex with me.
Yé, ìyàwó ilé ní Canada nínú òtútù.
Òtútù dẹ́ pọ̀. That I am not able to satisfy her, maybe because I have small penis. That is a
Ẹ pàrìpà eriwo yà àyàgbọ́. Ah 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 ah.
Ọkọ Tẹ́mi nìyẹn. Ṣe pé Tẹ́mi àti Àbẹ̀fẹ́, they were very close. So ọkọ ẹ lọ bá Àbẹ̀fẹ́ ń gbà yẹn pé kó jọ kó bóun bá sọ̀rọ̀, kò kí ń fóun lóbòdó kinní kan torí kó òun kéré. Ìyẹn send email bíi 10 àbí 9 sí i. So Àbẹ̀fẹ́ wá ń yọ, ó wá yin jẹ méjì ló fún wa for over 18 months. Ó ṣẹ̀ṣẹ̀ tún ju báńgà ń sìn pé DNA àkọ́bí tọkọ jù sí. Please play it again, mo ń bọ̀, I'll play it. DNA àkọ́bí yẹn, àṣọkọ ti jù sí Àbẹ̀fẹ́. When the going was going, ṣebí my wig was not wigging. When the going was going, ọkọ ti ju DNA sábẹ́fẹ́. Ẹ̀gbọ́n tábẹ́fẹ́ sọ fún sí pé má lọ wá o, DNA àkọ́bí ẹ ó wà lọ́wọ́ mi o. Ṣùgbọ́n ṣé ẹ rí pé above all, ìwà Àbẹ̀fẹ́ ò dáa, torí Àbẹ̀fẹ́ is starving me of gbasgbos. Which one should I play? Ṣé ti DNA ní, torí àṣẹ sọ pé first born DNA, àbí ti olóko kékeré, Golden Sea? Which one do you want me to play? Méjèèjì is at my disposal. Which one? Ṣé olóko kékeré ni kí n play àbí oní DNA?
Àbọ̀ ní DNA, àbọ̀ ní DNA.
Which one do you want? Golden Sea, going once. You say small penis, play small penis or play firstborn DNA. Which one do you want?
Golden Sea, mo ti mọ̀ pé nǹkan tó máa mú nìyẹn, oní small penis yẹn ló máa mú. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa.
Small penis Ó yẹ ká mọ́ ní small penis.
Nǹkan tí Golden Sea máa kọ́ mú nìyẹn, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ gan ni o.
I will, I will, I will.
Someone else before she can have sex with me. Imagine. Imagine. Ṣé ẹ̀ ń record lẹ ṣe sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ padà síbẹ̀ yẹn. My wife has said to me severally that she always had to think of someone else before she can have sex with me.
Yé, ìyàwó ilé ní Canada nínú òtútù.
Òtútù dẹ́ pọ̀. That I am not able to satisfy her, maybe because I have small penis. That is a
Ẹ pàrìpà eriwo yà àyàgbọ́. Ẹgbẹ́ o.
Ẹ jẹ́ padà sí paragraph 3 tí mò ń bọ̀ sí. Ẹ̀rí fẹ́ máa pa mí. Mo ti parí kíkà mi, mi mọ̀ kọ́ tẹ́lẹ̀kẹ́lẹ́. My wife has said to me severally that she always have to think of someone else before she can have sex with me. Imagine.
Pythagoras ló máa rò ó pa ìyẹn o.
That I am not able to satisfy her, maybe because ẹni yẹn tí wọ́n rí fi ààrẹ, wọ́n ní maybe because I have small penis.
Of course now.
Or I come too quickly. As she has said I am a one minute man. Ṣàánú wa. Ọlọ́run kó ṣàánú gbogbo àwọn ọmọkùnrin wa ní orúkọ Jésù.
Àmín o.
Ọkùnrin nìkan kọ́, obìnrin nìkan kọ́ ló máa ń jìyà nílé ọkọ o. No, ẹ gbàgbé, eléyìí ò sọ̀rọ̀ eré. Níbi
Wọ́n ṣe ló legalize. Ṣé o ṣe kà á tán náà?
Mi mọ̀ àwọn ọkùnrin yẹn ṣe mí ni.
Kà á tán náà kíákíá.
Okay, you want to record me and go and be playing my voice.
No, yẹ kọ́ torí mi ká ṣáà tán ká ṣẹ̀ṣẹ̀ wá tún wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́sìn. Lájọ wà nígbà yìí lájọ máa ṣe ṣóò ni.
Okay. Now, why won't I be one minute man when I don't have a regular sex? As it Were mentioned, including chat of his wife taking to different men, but on TikTok and on Facebook. Talking to different men, but on TikTok and on Facebook. This man hacks his wife phone, and whenever she's talking to men, he gets transcript version of their conversation, and this was also sent to us. Below is a screenshot of nine emails the man sent to us.
Nine.
Please help offer this man your sincere advice. The said wife name is Temitope Kemi's platform. What should the man do?
What should the man do? Èmi o, ìyá Lighton, ọ̀rọ̀ náà kàn yín. Golden Sea, ṣó ti record ẹ̀? Kó lọ fi ṣe ṣù.
Supreme, eléyìí gbẹnu tán o, àti ẹ̀mọ́ bá ṣe fẹ́ sọ ọ́.
So the same person náà ló tún wá sọ fún wa sí pé àkọ́bí gẹ́ẹ̀ yẹn, tẹ́mì yẹn, pé DNA ẹ̀ wà ń ta ò, pé kó ṣọ́ ẹnu ẹ̀ o.
Jésù mi o.
Kó gbogbo jagbajantis ẹ̀ kó pẹ̀lú wọlé, enter house. Torí ó tọ́jà gẹ̀yẹ́ náà ń jọ yẹn tó máa ṣe Lillian, Vivian, tá bá bí pọ̀nrín pọ́npọ́n pọ́nrín pọ́npọ́n pọ́nrín pọ́npọ́n pọ́nrín pọ́n pápápá ẹ̀, tó bá ní pọ̀nrín pọ́n gbá ẹ̀ dá. Bring it on. Gbà tí lè gbé báńgà jáde, ọmọ wọ́n pa show ni o. Wọ́n pa show ní straight. Ní ìsìn, ó tuntun gbé báńgà míì jáde pé DNA wà lọ́wọ́ òun o.
Jésù mi o.
Àbúrò mi, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. The only bad behaviour tí Àbẹ̀fẹ́ ní ni pé kò ṣí aṣọ pẹ̀lú mi. A lè jọ plan kínní yìí ni, ṣùgbọ́n máa gbà bẹ́ẹ̀ náà ni máa fi èèyàn lè bá sísá yìí lọ ẹ̀bínú kó má lọ dẹrù mi síta.
Supreme kò fẹ́ kẹ́ wá da gbogbo ẹ̀rú ni, kò wọ́n mọ̀ pé yìí máa fọ́ table yẹn wọ́n yan wọn ni. Ó mọ̀ pé Table yẹn máa fọ́ pátápátá.
Kó má lọ dẹrù mi síta. Ah! Wúwú wàwú. A ní ìdọkùnrin o, a ní ìdọkùnrin kó analyse.
Abẹ́fẹ́ fẹ́ máa, ó fẹ́ máa yín jẹ fúnra rẹ̀ ní díẹ̀díẹ̀, kó máa yín jẹ.
Abẹ́fẹ́ lóhùn. Àwọn oyin jẹ, oyin jẹ, oyin jẹ, àwọn làbẹ̀fẹ́ àwọn. Ah, ó starve mi ní information, mi ò like ẹ̀ rárá ni. Abẹ́fẹ́, how much is your pay? Màá sanwó gbogbo ẹ̀, kó fún mi. Kó fún mi, màá sanwó. Màá sanwó fún, I will pay for them.
Too much money, mo jẹ́rìí sister mi, too much money. Money speaking.
Abẹ́fẹ́ fún mi o, abẹ́fẹ́ wá fún wa ní info òun jẹ́ ká dá.
Èmi náà fẹ́ ṣe bí tí. Hello Mercedes, can you take me to nearest gas station, please?
Kò tí lè gbọ́ accent yìí. Ẹ kọ́kọ́ practice dáadáa. Kó wá disgrace mi.
Hello Mercedes, can you take me to nearest gas station, please?
Ó ẹ ti ẹ̀ gbọ́ mi.
Ah, nígbà mi mo gbọ́ bàjẹ́ bàjẹ́ ẹ́ àdàbà ń pọ̀.
Èmi àti mọ́tò ìyá ni máa mú nǹkan lẹ̀.
Ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, tirintirin ló ń tirin, mo gbọ́ bàjẹ́ bàjẹ́.
Ṣé dáhùn? Ṣé iṣẹ́ tó dáhùn lẹ́gbàá mi lọ́sí ò dàbí lóhùn?
Ó dáhùn, mo gbọ́ pé ó dáhùn. Ẹ kò ní dáhùn kẹ̀, kò ní dáhùn. Sister mi sọ̀rọ̀, kò wá ní dáhùn. Ẹ èèyàn ló ń sọ̀rọ̀ náà, ẹ wá ní kí robot má dáhùn. Robot á máa dáhùn, ó gbóhùn èèyàn, kò ní dáhùn, ó máa dáhùn ni.
A máa ṣe nǹkan lórí íńtánẹ́ẹ̀tì yìí o. Wàláì, mi ò lè wait láti vamoose. Ọlọ́run.
Ẹ gbọ́njọ́ yẹn, ìjọ yẹn ni bàbá kan ń ṣe Supreme gbàgbára lẹ̀ náà, gbàgbára lẹ̀. Mo ní gbàgbára lẹ̀ kẹ̀. Tí ìdá ẹni bá dání lójú, èèyàn máa fi gbárí ni, ó fìdá ẹ̀ gbárí pé yẹ Ẹ lọ máa ń sọ gbàgbára lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ, má sọ pé kó gbàgbára lẹ̀ mọ́, mo ń táìpọ̀ ẹ̀ sí pé má sọ bẹ́ẹ̀ mọ́, kó gbàgbára lẹ̀. Agbára ń gun Supreme ní ó gbọ́ ni kò pọ̀ létí ẹ̀, wọ́n léèyàn Supreme. Alágbára ló ń jẹ́ Supreme, Iron Lady. Wá ní kó gbàgbára lẹ̀. Èèyàn lóhun Iron Lady, ó ní kó gbàgbára lẹ̀. Ńbó ló fẹ́ gbó kó gbáyàn yẹn sí? Ṣó kó gbélé ẹ lórí ni?
Ìyá mọ́mí látọ̀ ẹ̀ ní pa mí, Ọlọ́run. So ká padà sórí ọ̀rọ̀ Ọmọkùnrin yìí nìsín. Ṣùgbọ́n o, one good thing about this man is gbogbo last year yẹn wọn ti gbàwé, ṣùgbọ́n this year, as of February 10th of this year, all of them, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ, gbogbo wọn ti gbàwé. So tọkùnrin bá fẹ́ fi í lẹ̀ ní ìsìn, ṣe wọn kó ti free? Before, kò ní lè free lẹ̀ because pé tó bá ti lọ bà marriage yẹn jẹ́, ó lè affect ìwé gbígbà wọn. But now tó ti gbàwé, yes, the man is free like a bird. The man is free like a bird. Àbí ìyá ọba, kílẹ̀ ni mo sọ?
Supreme, ẹ sọ dáadáa. Ẹ sọ dáadáa.
Orí ẹ̀jẹ̀ rí kí obìnrin máa yan. Èmi ò ní pé obìnrin tí ò bá sí ilé ọkọ, yes, you can date, and if the relationship goes sour and they bring it to the internet, èmi ò kí ń ganu sí i, mi ò kí ń bá wọn dá sí, mi ò bá wọn dá sí gbogbo àtẹ̀yìnwá. Èmi ni JK International, èmi ni gbogbo èmi kì í dá sí because everybody is entitled to have a relationship and you won't know which one is going to be good until you go into it, and you won't know that this can tell and stuff like that, because wọn kì í kọ́ síwájú orí wọn. So mo rò pé okay, relationship gone wrong ni wọn kéèyàn wà nílé ọkọ. Ah, ọmọ mi ò lè gbà o. Tó bá jábúrò mi, ọmọ mi, ẹ̀gbọ́n mi, ah, máa ní kó kúrò ní o. But like I said, in this situation there was a clause, the citizenship, but now ó ti gbà. Ẹ dẹ̀ má gbàgbé, according to nǹkan tá a gbọ́, bọ̀bọ́ yẹn ó hack fóònù ìyàwó ẹ̀ ni. Wọ́n dẹ̀ tún ló máa ó fi recorder sínú mọ́tò. So tí kẹ̀yẹ́ bá ti ń lọ, bó ṣe máa máa pè é, "Hey, my darling Paita, how are you? Ah, mo gbádùn bó ṣe rún mi lánàá yẹn ṣá." Ai, celeb wa mẹ́ẹ̀ẹ́. Àwọn
Ó celeb wa mẹ́. Ó celeb wa. Ó ga. Ó ga, ó ga, ó ga, ó ga.
So that is that. I don't know. DNA kan fly lọ́tún lọ́sì, fly lọ́tún lọ́sì. Tẹ́ni, Tẹ́mi, you know there was a time you sold a gold or a set of gold to a woman. Woman yẹn, ó ra gold yẹn lọ́wọ́ ẹ̀. Kò rí gold, kò rówó ẹ̀.
I remember, I remember.
That was during this girl's wedding, Iyabo Ojo's daughter's wedding. So I guess the woman now came online and said pé, ah, kí màmá Esabod kó tètè dé o, kó tètè dé, kó tètè dé, kóun lọ fi ẹjọ́ sùn. So bí Tèmi ṣe gbọ́ kí màmá Esabod tètè dé yẹn, boom, bí Tèmi ṣe sáré jáde nìyẹn to come and control the narratives. So wá yí story yẹn, ó ṣáà yí ṣá, ó fẹ́ tètè control narratives yẹn kí ìyá Esabod tó dé, kó tó ganu sí i. At the end of the day, I don't even think ìyá Esabod ganu sí conversation yẹn. Why did I bring that situation now? Ni pé Tẹ́mi tètè gbé DNA ọmọ ẹ àkọ́bí ẹ̀ síta. Ṣé tó bá ti gbé DNA àkọ́bí ẹ̀ síta, wọn ò ní rí láti fi máa tíẹ́ntì ẹ̀, wọn ò ní rí láti máa fi tíẹ́ntì ẹ̀ ìgbé yẹn mistake ni, ó ṣẹ̀ṣẹ̀ ni, my husband knew about it now, we both agreed to ma.
Supreme, ṣé tone ya Mohbad lẹ ń lò ní 30 yẹn àbí kí lẹ ń sọ yìí?
30 ẹ tó níyà Mohbad ni.
Tone ya Mohbad lẹ ń lò yìí.
Wọ́n ní máa 30 yẹn. Wọ́n ní máa 30. Ayé yìí ṣáà máa ń kaṣá. Ẹ tí ẹni jẹ́ kí nǹkan gbẹ̀gbẹ́ kọjá, ẹ máa kaṣá nìyá.
Ẹ mọ̀ pọ́ mọ̀ gbòòrò lèmi ní. Kò sókò tẹ máa jù, kò sókò tẹ máa jù.
Wọ́n ní rí DNA yẹn fi 30 yẹn.
Kò sókò tẹ máa jù tí mi ò ní mọ̀.
Ká tètè make sure pé either I'm around Títí Kush, Àdùkẹ́, secret, àwọn tó máa bá wa ṣáà gbé ṣá ṣáàmù ìpọ́n wà ń bẹ̀. Mo mọ̀ pé àwọn bíi olórí burúkú ọmọ ọgbà ìjẹ tó ń pè ní Julie Julie yẹn kò ní gbé, torí àwọn ò kí ń gbé negativity ọ̀dọ̀ yín, wọn kì í gbé. So make sure pé àwọn blogger ọ̀dọ̀ tiwa, Àwọn bíi Fàbónì, gbogbo wọn yẹn, wọ́n máa wà around, wọ́n kàn sáré gan ní ẹ̀ ni. That's all. Àwa yìí adẹ́rù abá ẹ ganu sí. Ìwọ náà mọ bó ṣe ganu sí ti ìfẹ́ ẹ, ìyá ọkọ ẹyẹ ìfẹ́ tó mọ bó ṣe máa ń ganu sí. Ganu sí street ní gbogbo àjọ ń gbé. Akọ̀ máa ganu sí lọ ní ganu sí lọ. So
Bẹ́ẹ̀ ni, Ganu Nation láwà.
Ganusi Nation ni èmi wà ní Ganusi 121212, Building B, Ganusi Street. So mi mọ Ganusi gbọ́dọ̀ yìí ń gbé.
Ganu tí Autostrada. Highway.
Ganusi Autostrada
Highway Ganu sí mo wà, highway. Tí ò ní brake, tí ò ní jam, ó máa máa lọ sòsé ni.
Àmì Ooo, àmì, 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 àmì.
Highway Ganu sí.
So bó ṣe wà nìyẹn, a fẹ́ máa ganu sí lọ bẹ́ẹ̀ yẹn ni. So bó ṣe jẹ́ nìyẹn o. So nǹkan tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni anybody kan bá mi lọ kìlọ̀ fún sister in law mi Àbẹ̀fẹ́ o. Ẹ make sure pé mo wà online nígbà tó máa ṣe the second version of this o, the sequel of this. Ẹ jọ̀ọ́ o, ẹ make sure o. Then she also mentioned the name Cindy and she said ọkọ Cindy yẹn náà kú ni, pé àwọn family ọkọ yẹn wọ́n bẹ́ẹ̀ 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 kó bá wọn tọ́jú bọ̀bọ́ yẹn jọ̀ọ́. Wọ́n ní pé Cindy abandon boy yẹn ni, wọ́n ló abandon ẹ̀. I want to find out, tó bá ti fẹ́ lọ ṣe Abẹ́fẹ́, tó bá ti fẹ́ lọ ṣe àwọn findings yẹn, few questions, let me give you some clues. The few questions. Susan, come up, come up, come up, please. Comment section is not your position. Come up. Few questions that Abefe should ask during your investigation is number one.
Susu, What's up? Susu, what's up?
Number one.
Good evening. Good evening. Good evening, ma.
Good evening, my sister. How are you?
I'm all right. Thank you.
Good.
So Abefe, one question you should ask while you are doing your research ni pé bọ̀bọ̀ tó kú yẹn, ọkọ Cindy, ṣó ní life insurance? Tó bá jẹ́ pé ó ní life insurance, kó mọ̀ pé Cindy ò ní tọ́jú ẹ̀, kó tètè kú kí Cindy lè jẹ́ beneficiary ló máa wá. Tó bá ní life insurance, question number one, tick, answer, you note it down. Two, who is the beneficiary? Tó bá jẹ́ Cindy ní, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, torí bó ṣe àbẹ́yẹ mi ò rí pé ó níṣẹ́, torí all the time ló wá wà lọ́dọ̀ Tèmi. Bóyá ó ti rí owó bọ̀bọ̀ tó kú, bóyá ó ti jókòó lógún yẹn. When we call these people apọkọjáyé, that name suits them well. That name suits them very, very well. Torí now ṣé ọmọ success, ọmọ success parapara. Okay, now what happened is when ayé yìí ti le gan o, because husband and wife, sometimes there's even no trust. Now the man is dying, he has a 500,000 life insurance, $1 million life insurance, and Cindy is the beneficiary. Ẹ fi kó máa tọ́jú ẹ̀? Ẹ fi kó máa tọ́jú ẹ̀? Kò ní tọ́jú ẹ̀. The same thing applies to Wunmi.
Kò ní tọ́jú ẹ̀ láíláí.
Kò ní tọ́jú ẹ̀ láíláí. Tó máa gbé inú ikú ẹ̀ ní benefit tiẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
The same thing with Wunmi. Wunmi is living a better life now than when Mohbad was alive. Wunmi is living a better life now than when Mohbad was alive. Àwọn ọmọ nání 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 tí wọn nání anybody. There's a particular girl on that used to be on MFM's platform. Like gbogbo last year when I used to go to, I think because of that girl, I even stopped going to MFM's platform. Mo ti gbàgbé orúkọ girl yẹn o. If you see her picture, profile picture, ó gàdí sẹ́rìn, ó yọ ọyàn síwájú, always on the platform, MFM.
When I go there and I just give my submission, á ní à kálẹ̀ mi lọmọ yín, màá ti bú, màá ti pa yín dànù. Every single day ló máa ń sọ. Kò miss rí.
Can imagine. Àwọn ọkùnrin gbọ́dọ̀ wá jẹ́ bí agbanipa.
That is all she talks about.
Ikú ò jẹ́ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
That is what she talks about. Láti ìjọ mi, ó lè ní mọ̀ wọ́n ti bu sniper sínú oúnjẹ fún yín. Ìjọ mi á lóun àti pa yín dànù every single time. Lórí pé Wùnmí ló pa Mohbad, Wùnmí kọ́ ló pa Mohbad ni o. That is what goes on in their head. Irú ọmọ yẹn, irú ọmọ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, you cannot tell me pé tó bá fẹ́ ọkùnrin, tọkùnrin yẹn ní small code lásán, tó dẹ̀ ní life insurance $500,000, kò ní pàdánù. Tó dẹ̀ mọ̀ pé òun ní beneficiary. Tọkùnrin dẹ̀ pọ̀ ń gbòòrò. She will. Because the first thing that comes to her mind, wọ́n ṣe máa pààyàn, wọ́n ṣe máa pààyàn, wọ́n ṣe máa pààyàn ni. This Mohbad case should be a case study for us and a learning experience for everybody. Àgbà ní ká rọra ṣe bí ẹni tó kú, ká wo ẹni tó fẹ́ ni ni o. Àwọn ọmọ jẹ́nsí, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé tó wà ń tà ń sìn, wọn ò gbádùn o, wọn ò gbádùn o. Wọ́n ṣe máa pa ọkùnrin tó máa jókòó tí ogún ẹ̀ náà wà o.
Bẹ́ẹ̀ ni, wọn lé èkó lójú wọn kẹ́.
Wọn ò lépo lójú o.
Èmi ò jẹ́ nǹkan kan fún wọn.
Ẹ wo Kádíjà ń titi ẹ̀yẹ náà, wọ́n ló ṣe ń ka incantation fọkọ ẹ̀ nínú ilé. Wọ́n ní omi ò mọ o, mi ò gánú sí o. We are just talking on a general note ni. Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin o. But men and we mothers, we need to really be our son's best friend. Let our sons, me too, I'm working on it. Let them see us as their first girlfriend, so they can open up to us, so we can be close to them and give them hint, hint. Ah, ní family tá ẹ ti wá, a máa ń ṣe DNA o. Tó bá ti ní girlfriend, ṣé my dear o mind o, tó bá máa ṣe DNA o, let's see the person's reaction. Torí níwájú ilẹ̀ ń tọ́ lọ́hùn bí mo ṣe wà báyìí, joke apart, I've not seen any big deal in having DNA done. Kálí mi mo bí Wùnmí, we will have done the DNA tètè tètè. Look at that's one of the reasons why I like Liz Anjorin. Ó lọ ṣe DNA, ó dẹ̀ jù síta to shut everybody up. Even girl tó ń sọ pé wọ́n gba ọkọ òun di, kí lorúkọ ẹ̀, kí lorúkọ kí nǹkan Tinubu ṣe tó ṣe, Fọlá Tinubu.
Fọlá. Fọlá.
Fọlá Tinubu. That Fọlá Tinubu, they've been telling Fola to go and do the DNA. You claim they even snatched your husband. Go and do the DNA of those kids. Let's even know that those kids belongs to the man. Omo, if Fola Tinubu is going to do DNA, it's going to be tomorrow. And tomorrow never ends. Tomorrow never come. By tomorrow, it will be tomorrow. By tomorrow, it will be tomorrow. Kò ṣe, and the person that snatch, you claim snatched your husband, proudly submitted a DNA to the public, to the whole world. "This is the DNA of my son. I didn't snatch your husband. Prove it that this man is your husband and the father of your kids. Bring out your marriage certificate." Babu, marriage certificate. Bring out the DNA of your children. Babu, no DNA of her children. And you are claiming the owner of the husband. As how now? As how? That is what I have to say. Miss Susan, Iyaoba, everybody, Ganusi period. Ganusi. I rest my mic for now. Susan, any contributions?
You have said it all, oh. You have said it all. We need to educate our boys more, and so that our boys and our girls. You mentioned something about Wumi. Wumi just realized the good part of life. She was living like a junkie before, like you said. She now realized, oh, it's okay for somebody to buy the husband and living the kind of life she's living. We all know when Wumi came up and when Mohbad died. We saw her the way she's dressing. We don't even have sense of dressing. So why wouldn't she be happy that her husband died for her to realize herself? So the death of Mohbad is a sacrifice for all of them, because find out that the death of Mohbad made all of them realize themselves. So let them continue. She's now dressing like a model, wearing what she never dreamed of wearing before, all because of the death of Mohbad. Is it okay for you to kill your husband and realize yourself? No. You can't kill your husband and realize yourself that, oh, this is how it's supposed to be. When you're a junkie and you move things around, that is where you belong. So the death of Mohbad made her realize there is life outside of what she's doing. So, hey, we need to talk to our children, especially our girls child. It's not okay. You are looking at Wumi and you say, oh, it's okay for me to marry and buy the husband and realize myself that I can do this, I can be this. It's not okay. It's not okay. That's a crime. You that is admiring her, don't think, if you think that Wumi is going away free with whatever that happened to Mohbad, whatever crime that have committed, think she's going away free looking at her. Any girl's child that is watching Wumi and want to envy Wumi, no, don't envy her. And we need to put that out for our girl's child. No, it's not okay. You need to realize yourself who you are right from the beginning. Not that you had to buy somebody to realize yourself. It's not okay. And for the men, hey, don't be in a relationship that is not good for you. Don't be in a relationship that you know this relationship is a danger to your life. Don't be there. I don't know how beautiful the lady is or the girl is, how sweet on bed the girl is. You got to walk away from that relationship so that your life will not be cut short like Mohbad. So it's something. There's so many things that we have learned from this Mohbad case that we really need to put it out there. At least some of us that have girls and boys, we need to let them know. So it's going to be a process and we have to continue with it. So I don't have much to say anyway. Yeah. So yeah, but are you there? Yeah, but I think she's sleeping. Oh, Supreme. Supreme, Supreme. So that is it. It's not okay to be in your marriage and cheat in your marriage. It's not okay to be with a man and sleep outside. In a marriage or in a relationship, if your husband is not performing very well, as a woman, you don't need to be ashamed of telling your partner that is not performing very well, okay? Because you had to work it out. Instead of you jumping around, jumping from one bed to another bed, you had to work it around with your husband or your partner. Hey, you are not doing it well. If your partner don't know how to do it, hey, You got to teach him how to do it. It's go both ways. So instead of you saying, "Oh, my wife is not doing me, she's only doing Christian mother style. No, I got to go meet the Gen Z." You can actually teach your wife how to be Gen Z. You understand? And if you think your husband is not doing that doggy style you want, then you teach him how to do it, okay? So it go both ways, not just for the men alone, not for the women alone. It goes both way, and that's the only way you can keep the marriage going. And stop stories that touch the heart like what we've been seeing on this Justice for Mohbad. It can be avoided. So for me, that's it. For the married women that feel that cheating outside, it's okay. And for the married women that they feel that their husband amu is not as big as they want, hey, there's ring. There's ring. Seek for help from the doctor. Doctor can actually give a ring to your husband that will make his amu, at least A a pump.
A pump. I know of
And for those of you that the amu is big,
He plants a pump, and the guy will pump, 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 and it's gonna be.
Yes. And for those that they say, "Oh, their amu is big," then you go, there's a ring for reducing the amu. So there's solution for everything. Solution for everything. So instead of you going outside and wanting again, you see, when you're hearing women getting some kind of weird sickness, it's from things like this. When you sleep with a strange person that you don't know, one, you can bring a sickness to yourself, a sickness that you don't even know where the sickness is coming from. It's rampant these days. You hear that, oh, one woman is having one kind of sickness or the other, or woman drop dead. It's part of those things. It's part of those things. So there are so much lesson to learn. And you are married, like in my place, if you are married and you go outside to go and sleep, and you don't confess to your husband or your husband's family for them to do some kind of sacrifice, believe me, your kids will start dying one by one. They will die.
Same thing with My culture.
Yeah?
Same thing with where I came from.
Yes, your kids will be dying without you knowing any little thing, sudden death. So some of these things, you are bringing a bad omen to your home, bad omen upon your children, bad omen upon your husband that is doing very, very well with his business. Before you know, you go outside and sleep outside. Before you know, everything is going left for your husband. So women, please, we can do better. Please. It's just that 1 minute enjoyment, but it comes with a lot of pride. You understand? So we, Supreme, one day we're gonna go deep into this thing when we are done with our dragging and banter and dragging people through. We have to tell people because there are some people that go into these things, to be honest, they don't know what comes with what they do.
There are so many shows. Aristocrats and myself, we said we're going to do a show. We've not had the time to do it. Also, when we talk about mental health and all these secret affairs and secret lovers, and when like what just happened, when someone is secretly admiring you and they cannot express themselves. So many things to talk about. So many things that
There's so many things.
I really want to be doing educative shows now. I'm talking about maybe human sexualities and stuff like that because it's a lot that is going on. Look at this Temi's husband now that cannot actually perform, not that he cannot perform, but he's a 1 minute man. And the wife is miserable, the husband is miserable. How can they manage the marriage? Or if a man is in love with a woman, or dating an older woman, or dating a younger woman and stuff like that, how to manage things like that? So many things, so many things to discuss, so many things is going on in the world that people are going through. So many things. And We've seen some of them materialize on Justice for Mohbad, because Justice for Mohbad is another word on its own. So of course you will see infidelity, you will see pastors that scam somebody on Justice for Mohbad, you will see scamming, financial scamming, because Justice for Mohbad, to be honest with you, my own opinion, is a world, is a world, a whole community, a whole global world on its own. Okay, so of course, if in the world you see infidelity, you will see it happen in Justice for Mohbad. If in the world you see people scam people, you will see it in Justice for Mohbad. If in the world some people are you will see it in Justice for Mohbad. So whatever the case may be, don't say, "Ah, lórí ìkànnì yìí," because ìkànnì yìí, this TikTok is a world on its own, a world of its own. So don't be surprised everything we see goes on in real world or in another world happens, transpired on Justice for Mohbad. Okay? Temi's firstborn now, they said the DNA is outside. So the man that sent the DNA, so when I was screaming, when was it I was screaming? I was telling the man, "Go and do the DNA of your son. Go and do the DNA of your kids. And it's easy. Buy it online. It's 9.99. They're so cheap now. Buy it on Amazon. Do this, do that. Do this, do that." So the man was even making fun of me that you came years late. Years, years, years late. I have done and done that, done and dusted. So the man self kuku wise. The man wise well, well. The man has done it and I sent it to blogger. But we shall see how this is going to end. Like I said, the man has collected his citizenship February, so February 10th of this year. The man already received his citizenship. So we will see how or where or how this is going to unfold. We will see how it's going to unfold. I'm not saying as a single man, a single woman, you cannot date. Yes, you can, and you can meet your man or your partner anywhere in the world on this TikTok. Like I said, it's a world on its own. And I know some people that dated, even though it did not end up in marriage, but they dated, they part ways peacefully. Nobody is dragging anybody on the internet. When you date matured, matured people, we don't need to drag. It didn't work out, it didn't work out. People go their separate ways. You choose to remain friends and remain on the same platform, or you choose not to remain friends, or you don't want to be on the same platform with the person. All well and good. But we just have to start doing more education stuff. Or when things like this happen, we talk about it and use it as a case study. Use it as a case study. And then I
Supreme, to add to what you just said, right? Men, stay away from married women. Married women, stay away from men. You are married. Stay away from boys that is not married. They will not marry you. They're going to destroy your home. Stay away from married women. And married women, stay away from gigolos. They are not going to marry you.
Okay, you are being unfair. What about married men dating single girls?
Yes, there are so many single girls. Married men, stay with your wife.
Because
You know why I'm very, very, kind of, don't want to talk about men. It's not okay for men to cheat, but men in nature, they are designed to cheat. Okay,
I disagree. I disagree. Don't give them a leeway.
It's not okay.
Because you know why? You know why? Listen, listen, listen. You know why you cannot give, even the Bible said a man, if you cannot live alone, a man as in both sex, human being, if you cannot live alone, have your own partner. If you are not advising the men, the married men, to stay away from single women, now this is the irony of it. What about this, the wives of those married men?
What about the wife? What about the emotional damage they are causing to the wife? And if my husband is dating Iya Oba now, because Iya Oba is single, okay, and you, Susie, you are not advising my husband to stay away from single because it's the man's nature. My husband went to work 9 to 5. On his way home, stopped by to see Iya Oba from about 5:30 to 9. Deprived me of my husband that period. Monday through Friday job. Weekends, cleaning, doing this, cooking, getting the kids ready for school, preparing for the same thing to happen on Monday. You know, America, this is where we live. It's repetition, same thing every day, same thing. Who is going to be meeting my own needs? Because Iya Oba will be telling my husband, uh-uh, so you are still going home to sleep with your wife. Spend time with me now. My husband will be coming home 9 o'clock, 9:30, 10 o'clock in the night. When he comes, I'm already fast asleep because I've been working all day and tired. What do you think is going to happen? Then my phone will ring. It will be my husband's friend. Ah, hey, ah, bàbá yóò sí lé jàre, ah, hey, ya, ṣe wà mú kọ́ wá ń bí ni o. Or maybe it will be my girlfriend. I'm just here, jàre. I'm just a little bored. Blah, blah, blah. Let's okay, tomorrow let's go out. We go out, we go eat. Then we see a single guy. A single guy will say, Oh, baby." A single guy that does not have a wife at home. And he's giving you the attention. So you see, it's like a vicious circle. It's just goes around, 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 around. And I think in this JK stuff, probably that's what happened. I don't know. I don't know. I didn't follow the story. I only use it as a case study and educative part of it. You understand? I don't want to go see their private business. Okay. Some said it was a lie. The man did not have a baby outside. How are you, Bam Bam? Some be Bam, I been a Bam Bam. Some said it's not a lie that the man had a baby outside wedlock. Either way, the case may be, we all need attention. See some people, see how they went ballistic, how attention, some people, how they lost it because they were not able to get in touch with me for 3 weeks. They just lost their mind. They lost it.
Asking a question now. So if you are going to advise women and advise women, you're going to advise man and woman, man and woman. Which of the sense are you going to put more weight on to advise?
Listen, my sister, I'm sleeping. I'm sleeping again. Let me say something. Let's put it this way. Just to be Aduke, I missed you. Yeah, come, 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 come. Aduke mi ọmọọlá ọmọọlá, I missed you. Oh, mo ti miss yẹ tá ti fàájà fàájà látàárọ̀. Tá ti fàájà. Aduke, á ti fàájà, mo ti pè ẹ́, mo ti pè ẹ́ fọwọ́, mo ti pè ẹ́ fọ́mọ, mo ti pè ẹ́ fàlàáfíà. Ìyá pẹ̀lẹ́, you were sleeping on your show till rẹ̀ pa. I just love this girl. So now, if I'm going to advise people, I will advise everybody, but because we all have feelings, men, women, we all have feelings, okay? Now, I will just advise everybody generally because marriage relationship is very dicey, very, very dicey. I will just say everybody be matured with what you do. Me, I cannot take it. I cannot, if I just cash me that my husband is cheating, end of story. I cannot forgive. I'm still begging God to give me the spirit of forgiveness. I cannot forgive because I cannot trust you anymore. I mean, when the trust is broken, the relationship is going down. Relationship, that's what happened with Natural.
When Isabella gave her 100,000 to give to me, and she colored it. She colored the money. I could no longer trust her. I cut her off, blocked her, deleted her number. So if I am going to advise, now, another thing I'm going to tell you is if my husband cheats with you, I will not come and fight you.
Not at all.
I will fight my husband because it's my husband to me, oh, to me, oh. Some women will go and fight the lady out there. Fọkọ mi sílẹ̀, leave my husband alone. To me, I think there's such women are disgracing their husbands. But to me,
You are a weak woman because let's assume I sleep with your husband and you leave your husband at home to come and fight me. Then you are not good now. You can keep your husband. If you are doing well in your marriage, believe me honestly, your husband will not go cheat outside. So for me, if you come to fight me, that's what I'm going to tell you. To hurt you more. So, go with your husband.
Exactly. Such women always do because the woman they are the mistress will spite them more and say, "Hey, go with your husband. If you are good, he will not be here with me." So for me to save myself such embarrassment, I will be dealing with my husband at home myself.
Yes. I will make the house on nightmare for him.
So to
You understand? Not you outside. I will see you, sef. I will say hello. You understand? It's my husband that will give you a feedback. Ah, my house is burning though. She's burning the house down. You know, but when you go, yeah, go outside to go and look for your husband mistress. You bring shame.
Let's slow down for now. You will be the one to say, "Let's slow down for now. Let's slow down for now. Just give me time to sort things out. Let's slow down." So for me, oh, so like, but like your according to your question, who will I advise the most? To me, is 50-50. It's 50-50. Even though I might call the woman aside and say, "Hey, I hate when people say, nine, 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 Nigerian men are born to cheat, cheating is acceptable," trying to rationalize cheating for the men. I wish Richie is here now. I try to set and share Richie.
It's not only Nigerian man that cheat oh. It's not only Africans that cheat. White people cheat too. They cheat.
I'm just using our culture as an example.
It's more dangerous than our own.
I cannot condone cheaters. I cannot. I cannot condone cheaters. That is why me, and I believe that if the relationship is irreversible, is that what I'm going to say? People should learn to walk away.
Okay, we and become friend.